Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ẹja, ẹja, ẹja lọ.
Ẹ dá mi lò, báwo ni ti ṣe jẹ́ tó ṣe máa dèdè ní kókówó fún yín?
Sister, calm down. Àwọn ta ní kókó fún wa, ṣé ọmọdé làwa ni? A ní kókó fún wa káwọn dẹ́ máa bá tiwa lọ. Kó fún wa jàre.
O ẹ̀yin jẹ́ gẹ́gẹ́ bí auditor wa ni àbẹ̀ gẹ́gẹ́ bí chairman wa?
Wà sódìgbà tá a bá jẹ́ auditor àbí tá a jẹ́ chairman àbí whatever. Talk to her. Nǹkan tí mo expect kó kàn ṣe ni pé kó kàn instruct ẹ̀ kó kówó fáwa káwa dé máa lọ, that's all.
Tó bá ń ṣe ní oògùn fún yín èní, ẹ sọ fún wọn pé kò jẹ́. Go to the security and tell them to lock the door for me. I'm coming for you.
Fìjàbí, kí ló ń ṣẹlẹ̀? Ọkà ti fẹ́ fó báyìí o. Kò yé mi náà. Ah, irọ́ Fìjàbí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí tí ń hápùn o. Fìjàbí. Hello Makanaki, how far ibolo wa? Ìwọ náà fura, ọṣẹ ti fẹ́ yí wa báyìí o, ọṣẹ ti fẹ́ yí wa o, wọ́n ti fẹ́ pèrò lé wa lórí báyìí o. Wọ́n ṣá dúró síbi tó wà, dúró síbi tó wà. Hey Fìjàbí, do something now, do something.
Ọ̀fun fura, ọ̀fun fura, ọ̀yẹ̀yẹ̀ra wò, ọ̀yẹ̀yẹ̀ra wò, bára ṣe ń fọlẹ̀ báyìí ló fọlọ́ òun. Kí ló dé tó bá gbèrú mi lábẹ́ yìí? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ikú ọ̀gbọ́dọ̀ jọ́sẹ́, àjẹ́ ọ̀gbọ́dọ̀ jọ̀bọ̀, adáhùn kan ọ̀gbọ́dọ̀ jẹ́dú, àtọ́sọ́ àtàjẹ́ àtàdáhùn wọn gbọ́dọ̀ jọ́rùbọ̀. Ẹ mú ní mọ́mọ́ tí bá ń pọ̀ sùn jẹ́ ṣé wọ́n rẹ́ mu àtọ́sùn èédú ní báyìí àwọn méjèèjì jẹ́. Kí ló dé? Ẹrù tí ò níwájú tí ò lẹ́yìn, ẹ sì fẹ́ gbé kàmí lórí. Bóòlù ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀yin dọ́là yẹ ẹ̀rọ dẹ̀dẹ̀ kẹ́ jẹ́ mi ní pètè mi. Kí ló ṣẹlẹ̀ gángan? Bàbá mọ̀bí tọrọ ti wá. Lónìí náà ni kò ní dọ̀la, yàrá kan gbọ́dọ̀ gbẹkùn kó tún lóun ọgbàjà tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan fẹ́ jẹ̀wẹ̀. Onítìrí o, onítìrí o, onítìrí lọ́sàwọ́ lọ sílùú tìrí, ìsàwọ̀ wọ̀jọ̀wọ̀jọ̀ lọ́sàwọ́ lọ sílùú tẹ̀mọ́rì, ìsìnkanyí, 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 ìsìnkanyí ẹ̀mìrú gílọ̀gìlọ̀ òlọ́sàwọ́ lọ sílùú bàtẹ́fún wọn ní kékeré ẹlẹ́yẹ ẹyẹ ní ṣe àgbàlagbà ẹlẹ́yẹ ẹyẹ ní ṣe àgbọ́dọ̀ bólókùn ẹyẹ kan lórí ìtẹ́. Ó di girigirigirigiri lájàkóró, àjàkóró dùgbẹ̀dùgbẹ̀, àjàkóró dùgbẹ̀dùgbẹ̀. Níjọ́ bọ́mọdé bá fojú kan jíjí, níjọ́ lọ ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Níjọ́ bá gbà bá fojú kan jíjí, níjọ́ lọ ní bẹ́lẹ́dà rẹ̀ pàdé. Òní òní balẹ̀ kọ́bá rí yí, àjà kan òní balẹ̀ kọ́bá rí sọ. Ológì ní bágàjà àdébó tí ń rí ara yé báyìí náà ní ọmọdé rú ọ̀run. Ológì ní jákèjì ọ̀nà ọyẹ làkóró ó dà. Omi àtẹ̀yìntọ̀, ìwọ lọ fẹ́ gbéra ọmọ mi látẹ̀yìn. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé ọ̀padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Ṣé wọ́n ni gbogbo ṣẹ́ tí bá ń bẹ lára rẹ mo fẹ́ kó bàjẹ́, mo pa láṣẹ ni mo ọ̀dà lábàá. Ọyá pàùn dà, gbogbo tó ní kò ṣe pátá ọyá máa ṣe é, máa ṣe é. Ẹ kó fún wọn, ẹ kó fún, ẹ kó fún, ẹ kó fún.
Ẹ má bínú with the way I attended to you guys before. Ẹ má bínú. Mo máa ní kó attend sí yín sí every necessary things tẹ́ bá need, ó máa kó fún yín sí.
Ó máa dá wa lóhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó ṣe gan.
You, gbogbo owó tí mo kó fún ẹ ní àárọ̀ yìí àti tápá àti tó wà lọ́wọ́ ẹ̀, bá mi kó gbogbo ẹ̀ fún wọn.
Mánéjà, kí n gbé owó fún wọn.
Ṣó fẹ́ máa gbómi ní ẹnu? Mo ní kó kó gbogbo owó tó wà lọ́fà àti tí mo pa ní àárọ̀ yìí, kó kó fún wọn.
Àti tá ti pa látàárọ̀.
Ṣó fẹ́ máa gbómi ní ẹnu ni?
Ó stubborn, ó ní kó kówó sílẹ̀.
Ẹ má bínú sá, ó máa dá
Ó tún kọ̀rọ̀ sọ́gà ẹ̀ lẹ́nu láti kékeré ló ti máa ń bá wọn rọ. Wo bó ṣe ń gbọ̀n. Ó ṣe
Confirm. Ó gbọ́dọ̀ dá o.
Ṣe kíá. Ah.
Ọmọ sí ẹ̀yin tó láyé, mo mọ̀ dúpẹ́ lọ yín o. Bọ́bọ́ wá ṣe pé mo ti sàsùnpìyè bí wọn bá ṣe gbérù mi látẹ̀yìn ni èmi lúbúlúbú ojú ọlọ́fúnra mi. Ọmọdé yìí ò wá sọ fún mi.
Ṣẹṣẹ kékeré ló pè ní Ògúndágbèdè gan tó dúró lórí olè ní wàrún. Àwọn èèyàn ló fi sátọ́kùn rẹ̀ lórílẹ̀ ayé, wọ́n sì jíṣẹ́ tí wọ́n rán. Ah. Ah. Ọ̀dà ọ̀dà oníkèrè sí kèrè tó ń bẹ lájùlé ọ̀run, ìwọ ló kó kèrè dání, ẹ̀yin lẹ̀sìn sílẹ̀kùn fẹ́ni tó bá wù yín. Ó yẹ tilẹ̀kùn òde ọ̀run, ẹ fi kéré sí lẹ́yìn. Ọ̀pàdé. Ah! Fìjàbí, Fìjàbí, ifá ọmọ yìí èso Ògúndágbèdè, ọba olè ní wàrún. Ah! Ah! Ah!
Àkàrà kì mo fọ́ ọ. Ọlọ́run ìdí máa ń gbọ́ náwó escape, náwó escape fún ọ yìí ló ṣẹlẹ̀ bàbá náwó escape lágbá o. Ó dàbà yẹ kú ọmọ ẹ̀mí ìwà bó ṣe ṣẹlẹ̀. Ọmọ bá ti là wálẹ̀. Kọ́kọ́ mi wá kọ́kọ́ kó wá jẹ kọ́kọ́ ju táyà sí wa lọ́wọ́ lókù.
Makanaki, tó máa sọ pé kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí ti happen for the first time. The only place tá a lè gbà ó ti wà block.
Àwọn èèyàn wà bẹ́ẹ̀. No, màkàn jẹlẹ̀ just like that.
Àyẹ̀rọ ọgbọ́wọ́ àwọn àgbàlagbà ni wọ́n ní kàkà kí ọmọ olóore jíǹsì kòtò, mọ̀nàmọ́ná máa tan fìtílà. Ọmọ olóore ni wà.
Mọ̀nàmọ́ná ẹ̀ ló tán náà.
Ó tan fìtílà fún wa ni.
Ọmọ sọpẹ́ ni o. Ó dà mọ́ ìwà mo sì ń gbọ̀n. Mò ń gbọ̀n.
Ó rí mi mo ṣe ń làágùn ni.
Mi ìmọ̀ bí ẹnu lè máa ṣiṣẹ́ tí wàá nulẹ̀ ṣá.
Àti wàá nulẹ̀ ẹrù dé wájú ẹ̀ yìí.
Ààrẹ.
Ẹ̀yin tèmi, ògùn tí ó jẹ ewé rẹ̀ ló kù kan.
Ògùn tí ó jẹ ewé ẹ̀ ló kù kan.
À ń sọ̀rọ̀ pé agbára náwó escape lágbá òun lókùn tí ó jẹ ewé ẹ̀ ló kù kan báà lè papọ̀. Ṣé o mọ̀ mọ̀ ni?
Ẹ̀yin tèmi, mo fẹ́ máa lọlé, bàbá mi pè mí.
Irọ́ o, má gbé yẹn wá o.
Ló ń ṣọmọdé yìí tó ń ṣe báyìí náà, àwọn bó ṣe ń ṣe, kí ló ń ṣe ẹ̀?
Ibo náà pè ẹ́ sí? Àjọ wà ń bíbí àyìn tí wọ́n rọ̀yàn sí ẹni àmọ́ pè ẹ́ lórí aago tí fóònù ẹ̀ ring tó gbé táwa ò rí.
Kí ló ń ṣe tó ń ṣe báyìí náà? Ọmọ bàbá máa gbé ẹ fáwọn àwọn jẹ́ àwọn ń lò tọ́tọ̀ lò. Ṣé àwọn fíìmù ayé àtijọ́ tó ń ṣẹlẹ̀ láyé ìgbà kan yẹn tó máa ń lọ wò lálálẹ́ tí àbìjà máa ń pe àjọ, ó ti yẹ ṣé bàbá ẹ̀ làbìjà ni wọ́n làjọ kẹjọ ń pe ayé àbẹ̀ òun bàbá ẹ̀ ṣe pè é sìn.
Kò lè yé yín, mo ti fẹ́ máa lọ, bàbá mi pè mí, mi ò gbọ́dọ̀ dá wọn dúró.
Mo fẹ́ máa lọ. Level tó wà lẹ́ǹkan.
Ẹ̀bẹ̀ gbé tèmi fún mi kí n máa lọlé.
Kábẹ̀.
Makanaki, ọwọ́ ìfẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹjẹ mọ́ wa lọ́wọ́ o. Ohun tó ṣẹlẹ̀ tàfi débí, a mọ̀ pé wọ́n pọ́ngun lélẹ̀dọ́mọ oko, ó tún ní ẹ̀bẹ̀, ó kàn mú bí ẹ̀kan bẹ́ẹ̀.
Ìwọ náà ti ń sọdọ̀ ní ìbejì, ó ti ń kó pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní wàhálà ni wàá ṣe kálífà Congo. Ṣòro èyí tó ń tó bún gbà yẹn, ìyẹn ọ̀tọ̀ ni. Ṣòro olówó kò sí ṣé ọkọ wà lówó ó ní ká bẹ nìyẹn, á bẹ ká bẹ lórí òjòrí àbí.
Ẹ̀bẹ̀.
Lórí òjòrí àbí ká fi seniors.
Jọjọ.
Dọ̀dọ̀ ó tún rúdù. Ó tẹ̀lé wo pé bá a lẹ́nu iṣẹ́ yìí, ó tó gbóná oògùn àbí.
MSP on the mix, baby.
7,000. Ẹ jẹ́ ta fún ní 6,000. Ẹ wọ̀ 7,000 ló bá wá látọ̀jà. But 7,500 fún ní kàtà àtẹ̀lé ta ní 7,500 náà pọ̀ jù, ẹ bá wa rà.
Ẹ ṣe mọ̀ pọ́dọ̀ yìí mo ti máa ń Torí pé máa ń tàn kan gidi ọ̀dọ̀ báyìí ẹ bá mi pààkì ẹ̀.
Mo mọ̀. Ẹ ṣé.
Owó kiri pé èmi gbọ́ngàn ni mo ṣe ọ́. Ó dẹ̀ máa wá wo òun fúnra ẹ̀ ló padà wálé tí wàá fojú ara ẹ̀ sùn. Bóun ṣe sọ̀rọ̀ sí ẹ yàmáyàmá. Ẹ pípẹ́pẹ́ sí o, kí ló dé tèmi ṣe máa rán ẹ sóhun o? Ṣòro.
Mi ìbínú, mi ìbínú rárá rárá. Ẹni tó bá mọ Fọláwẹ̀ òun ló máa jọ lójú. And èmi kò dẹ̀ nílẹ̀ ṣe mọ Fọláwẹ̀ ní tí mo mọ̀ pé ṣé mi kì í ṣàmì. Ìdí nìyẹn tí àwọn ọ̀rẹ́ wa tó kù wọ́n fi sá fún mi, wọ́n ní kò mọ̀ ọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n mọ̀ wá fóníwà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Èmi ti mọ̀ wẹ́ fún un. Mo ti mọ̀ fún un.
Àṣé òótọ́ nìkan tó máa sọ wípé kò lè burú burú títí kó má kó ìwọ̀n kan báyìí. Mo mà ṣe ọmọ Táyọ̀, mo ṣe, mo dúpẹ́ o, mo ṣe gan-an ni.
Wọ́n gan ò ní dáadé ayé ṣe lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ṣé mo dúpẹ́ tó fọwọ́ mi wò mí.
Mummy, kò lè tó yẹn. Ṣé nítorí ìyẹn lè ṣe wá dára yín láàmú wá síbí báyìí?
Ṣé kò wá tó torí ẹ̀ ni? Ṣé nítorí wọ́jọ́ rẹ̀ tó dání? Ṣé mo kó tó bá jẹ́ pé ọmọ mi ni, kò lè dáríjì mọ́ láyé, kò lè dáríjì mọ́.
Ah, mummy, kò lè tó yẹn. Àdúrà ní ká máa gbà kọ́nà kó bá wa yí lọ́kàn padà.
Àmín, àmín Ọlọ́run, kọ́ ló bá mi yí lọ́kàn padà. Torí ṣoré ètò ra wọlé yìí, èmi ò mọ ibi tó gbé tirẹ̀. Kò bá lọ́wọ́ mi, mi ò dẹ̀ tọ́ bẹ́ẹ̀. Ìwà ìgbéraga yẹn kò wá wọ̀ lẹ́wù ṣá. Ìyẹn lèmi ní kémi yà kí tẹ ẹ bá sáré iron ẹ̀ out pẹ̀lú ẹ̀.
Ẹ dúró mummy jà yẹ kí bá yín gẹ̀ títí.
Máa fi lẹ̀. Wọ́n
Mummy, get the drink jà. Mummy, ẹ dúró.
Èmi tí ń lọ ṣọ́ọ̀bù, ó ṣe ọkọ mi. Ajá wa ẹ̀ tà o. Ó ṣe, mo dúpẹ́ o.
Fìjàbí.
Yes, bá mi.
Fìjàbí.
Yes, bá mi.
Ẹbí mo sọ fún ọ pé bọ́ bá gbé lásán lè yàn wọ̀, bọ́ bá rí èèyàn tó bá wọṣọ tútù sọ́run, nǹkan kan ló ń so ń tọ̀hún. Kí ni nǹkan tó gbà lérò gan tó fi tẹ̀ láwọn ọmọ kọ́ máa ń lọ sẹ́kọ̀ọ́? Ó tún wá dẹ́kọ̀ọ́ tán, ọ̀ wáṣẹ́ gidi sí ọlọ́ọ̀rẹ́ bá wọn jalè ó lè. Lóòótọ́ èmi bàbá rẹ mo gbómi parí, wọn ò gbádùn, àmọ́ síbi tó lè ní ìran bàbá mi ò jalè rí o. Àmọ́ agídí burúkú ló ń dà wá láàmú àti páàgùn. Nǹkan méjì tí mo jogún lọ bàbá mi nù, ìwọ wàá jogún yún ọlọ́rẹ̀ tẹ̀lé wọn jalè. Bí èyí bá wá sí pé àpáàdì àfòmọ́ tí mo ṣe sí ọlá láti kékeré, wọn bá ti fojú sunkún rẹ̀, kí n wá tó kékeré kí n fojú sunkún ọmọ. Kí ló rò gan tó fi gbárù yìí lérò, Fìjàbí?
Bá mi, gbogbo ìgbà lẹ máa ń sọ fún mi pé kí n má lọ sékòó, kí n má lọ sékòó. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló wà lẹ́kọ̀ọ́ tẹ́ ní kí n má débẹ̀?
Ah, nítorí wà lẹ́kọ̀ọ́ pọ̀, nítorí wà lẹ́kọ̀ọ́ pọ̀. Lóòótọ́ oríire ń bẹ lẹ́kọ̀ọ́, bọ́ ọ bá mọ̀nà àti tọ́ orí ibú náà sì kékòó gbéyàn bá ṣàgbákò rẹ̀. So ti gbọ́, ẹlòmíín sáré lẹ́kọ̀ọ́ báyìí tí ó sì ní rí nǹkan tí ń lé. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ mọ́ ni, ìlú tó lókun tó sì tún lọ́sà. Kí ló mọ̀ ọ̀dà? Ǹjẹ́ wọ́n mọ̀ pé mi ti fìgbà kan gbé kò rí? Níwọ̀n bá tèmi mọ̀mọ́ gbé èbó, àmọ́ àgbọ́dọ̀ ṣèbó nínú ilé awo ni. Sọ̀rọ̀ pé wọn kàwé rárá ni, àmọ́ bí torí bá dání sí ibẹ̀ lèèyàn gbé. Nígbà tó jẹ́ pé sẹ̀sẹ̀gùn bàbá mi fẹ́ kí n mọ̀ sí ìdínú tí mo ṣe darí wálé. Àmọ́ kí n tó kúrò lẹ́kọ̀ọ́, ojú mi mọ̀ rí tó. Èkó gan ni mo bí wọ̀ yìí sí, kí sábúlé mo bí ọ sí o. Ẹ̀gbin oníyọ̀ ọ̀rọ̀ tó kàn mí jọ́ kínní àná, ọ̀rọ̀ tó pa dandan tí èèyàn gbọ́dọ̀ máa sọ ni.
Ẹ máa ń sọ pé Èkó ni ẹ bí mi sí, bọ́ ẹ sọ ìdí tá a fi padà sílùú.
Sọ ọ̀rẹ́ ni ọba sọ̀kò sórí òrùlé, òun ló fẹ́ gbọ́ tẹnu onílé. Ẹ̀yin gbọ́ bá béèrè ọ̀rọ̀, ọ̀ gbádùn mi, èèyàn tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ gbọ́ níjọ́ kìíní àná.
Hello baby mi. Ah, bó yẹ kó o mọ̀ pé mi ò kì í pẹ́ níta di time yìí. Ẹ gbọ́, àwọn tá a jọ ṣiṣẹ́ bíbá pátápátá, everybody wọ́n ti lọ lé. Èmi nìkan ló kù bíbá, if not because of ọ̀rẹ́ mi tó tún wà pẹ̀lú mi, má kàn dá wà ní káwọ́ sí bíbá yìí ni. Oh, okay, o ti wà ní àbá. All right. In fact, Jọkẹ́ máa fún mi ní problem. A kàn pé èèyàn lójijì pé òun fẹ́ rí èèyàn ẹ̀ẹ́dẹ̀ ní tó bá dẹ̀ dé ibà nísìnyí náà, ó lè má ní point kankan.
Ó ti wà ní àbá.
Ó ti wà ní abẹ́, lóun ti wà ní junction bẹ́ẹ̀.
Jọ, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Jọ, kí ni gain nínú àwọn tó máa ń kó káàkiri, àwọn ọmọ kúkú nǹkan kan tó máa ń kó kiri?
Kí ló mi bá kúkú kú egbèrè náà mọ àwọn dwarf kọ yẹn.
Ó ti yẹ kó understand.
Àwọn náà pè ń kúkú kú.
Ó ṣáà ti rí àwọn ọmọ tó máa ń gbé.
So orí gbére pẹ̀lú mi rí ni.
Mo ṣáà mọ̀ pé wọ́n máa ń kúrú.
Jọkẹ́ ló má pè mí.
Jọkẹ́?
Ẹ Jọkẹ́ kan náà nà.
Ṣé tó ga díẹ̀, tó slender?
Ok, Jọkẹ́ tó ga, òun ni òun ni. Ṣe bóun ta kì í ṣe gbére, ó kàn ga díẹ̀, ó slender ni.
Ní ìyàtọ̀.
Bọ̀bọ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi. Gbére.
Àbí òye sórí.
Uncle Saheed, kalẹ̀.
Báwo ni?
Fine.
Ṣé wà dáadáa?
Mo wà.
Ó mọ tó máa ṣẹlẹ̀. A máa ra ibi iṣẹ́ lọ́la, jẹ́ kí bàbá
Kò sí wàhálà, ọ̀rọ̀ ti.
Ọjà àrọ sá.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ti pèsè jẹ́ àbí. Bọ̀bọ̀ yìí, ọ̀rẹ́ mi, ó fọ́ ní gan. Kárátà kan ni lọ́tọ̀.
Ìwọ gangan ńkọ́?
Ok, ìṣòro kan lèmi náà bí.
Ẹ mọ̀ tẹ́lẹ̀.
Kárátà ń bá ìṣòro rìn.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ ni.
Bọ̀ kí ló dé tó dá mi dúró sí car wash up till now? Ó mọ̀ pé omi ò kì í pẹ́ níta.
Ó ti yé. And then gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ níbà, everybody ti lọ ilé náà. Tí ò bá kí ṣe pé mọ́tò eléyìí wọ́n fọ ẹ́ńjìnì ẹ̀, omi dà sí, kò start mọ́. Èyí tó wà lọ́yìn yẹn, wọn àmọ́ ibi tán fi kọ́kọ́rọ́ sí. Torí ẹ̀ ló ṣe bá mọ́tò méjèèjì níbà.
Ọmọbìnrin, traffic ni, mo ti kúrò nílé tipẹ́. Traffic ló fà á.
And then kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi ló fẹ́ rí mi?
Ẹ ń sọ̀rọ̀ bíi pé ẹ like bí mo ṣe.
Kò ṣe pé mi ò like bí o ṣe wá bọ̀, tó bá ti fara nù mí bí ológbò, ajẹ́pàgbémọ́ra kan fẹ́ ṣẹlẹ̀ ní àyà mi dẹ̀ ń já, torí mo mọ̀ ẹ́.
Mo ń ṣò bíi pé ó mọ̀ mí nìyẹn.
Ó mọ̀ wípé àwọn Yorùbá ní abánigbé mọ́mọ́ wa ẹni, ọ̀tá ẹni ni. Mo mọ̀ ẹ́ ju bó ṣe mọ́ra ẹ lọ. Àjọkẹ́, kí ló fẹ́?
Ikọ̀ mi, ṣe mọ̀ pé handout kan wà tí a fẹ́ rà ní school. Mo ti ń kówó jọ ṣá ni o, ti kó, àmọ́ owó ẹ̀ ò tí pé. Ṣé ẹ lè bá mi add nǹkan díẹ̀ sí?
Kí ni nǹkan díẹ̀?
50,000 naira.
₦50,000. Ṣé torí ìyẹn náà ni?
Bẹ́ẹ̀ ni.
Dóò owó tó wà lọ́wọ́ mi ò pé 50, àmọ́ èmi àyàwó kun lọ́wọ́ àwọn tá a jọ ń ṣiṣẹ́ ń bíbá, màá dẹ̀ máa sin gbà yẹn létà. Ṣé torí ìyẹn náà ló ṣe wá ní pé ọ̀rọ̀ tó lé wá bá mi sọ láàárọ̀ ọ̀la ni nà wáì tó dá mi dúró di táàmù máa fún ẹ?
Ẹ ṣé gan.
Torí títí ẹ lèmi fi wà ní káwọ̀ sí ń bíbá ẹ.
Ọkọ ní.
Ó ti yé, tí káwọ̀ ṣọ̀bá dẹ̀ tún wà òkè tó máa tún mú security mọ́ kí wọ́n sá ti wà òkè.
Akọni, akọni.
Ọkùnrin mẹ́ta ló ń ké ọmọ pé wọ́n lómi dà sórí sàn dẹ́sẹ̀, omi sàn dẹ́sẹ̀ dà sórí, tómi bá ti dà sórí á dé gbogbo ara. Tí wọ́n bá ti wà òkè, wàláhì mi ti wà òkè.
Ó pọ̀ fún akọni.
Ó pọ̀, ó pọ̀ jù. Àmọ́ o, àmọ́ o, ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dà sọ.
What?
Tí mo bá ti sanwó handout yẹn o, mi ò ní fẹ́ kí bílì mi wá. Ó ti rí bíbá báyìí nísìnyí lórí mọ́tò tá a fọ̀ láàárọ̀ yìí, bóyá ló pé 10. Àwọn tó mọ́ páàkì sí bíbá ìbóyè wa ẹ̀, èyí tó wà lọ́kàn yẹn, ojú kọ́kọ́rọ́ nù ni. Ojú kọ́kọ́rọ́ nù, àmọ́ bí wọ́n fi kọ́kọ́rọ́ sí eléyìí, ọ̀dà pé wọ́n fọ ẹ́ńjìnì ẹ̀, ó ní fault ní tó ti yẹ, kò yẹ kó bá mọ́tò kankan bíbá, but I will do my best.
Final year mo wà náà, mo ti fẹ́ ṣe tán. Jọjá lọ jẹun jọ.
Ká lọ jẹun bíi ti báwo? Èmi ò jẹun o.
Alẹ́ ti lẹ́ náà.
Mo ti mú gàrí pẹ̀lẹ́ wà.
Ọ̀, ìwọ akọni ọkọ mi, já lọ́jọ́.
Ó fún mi ní ọ̀gá.
Ìwọ àti gàrí ṣá.
Ó ṣòpò love mi. Kó báyìí pé mò ń sá ara ń fún mi o.
Akọni tèmi nìkan ṣoṣo.
Obìnrin ẹ lágbè mọ́ra kó.
Ẹ já máa lọ́jọ́, ebi ń pa mí, ká lọ jẹun.
All right, ìyanu àṣẹlẹ̀ ìjọ kan.
Wọ́n ni mo wá wò jàre, báwo ṣe wà parí parí iṣẹ́?
Ìlú àwọ̀ báwo tó jẹ́ àwọn olórí burúkú ni àwọn tó dé o tó wà yìí, mo ti ń wá gbà tí mo fọ mọ́tò. Kó kálukú máa ra tó wẹ̀rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Kó kálukú máa ra tó wẹ̀rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Ìyẹn tẹ́lẹ̀ báwo?
Ní okùn kìnìún náà ìjọba tó dọ̀la nísì àtún máa wá.
Kí ló dé lẹ́nu ẹni tí mi wá gan wàhálà tó jẹ́ má bàa kíní jẹ́.
Jẹnẹrétọ̀.
Ó jẹ́ má bàjẹ́.
Fún ọ̀rọ̀ àfẹ́lẹ́ ilẹ̀ mi.
Ilẹ̀ ìfìlà máa yanjú yẹn lọ.
Irú ìrìn wèrè wo lórí látàárọ̀ yìí? Ṣáìdì, ó fẹ́ràn ìrìnkúrin o, ó fẹ́ràn ìrìnkúrin o. Adé tó bá máa lọ ibì kan máa gbé mi tí mo jọ rẹ̀ dé bẹ́ẹ̀. Ṣàlàyé fún mi, ọ̀rẹ́ mi, mo ń bọ̀, mo fẹ́ lọ ibà, mo fẹ́ lọ bí ibà, wọ́n kàn lọ bí orí tí wọ́n fọ́ nígi.
Akànní, kí ló ń ṣe ẹ́? Máa jára ẹ dúró, ṣé bí mi fẹ́ dàgbà sí ni? Bẹ́ẹ̀ ni ọ̀nà kan ò wọjà mi gbọ́dọ̀ gọ́ra mi.
Ọ̀dà níbo ló lọ?
Òhẹ́, ó ṣe ń sọ̀rọ̀ náà, ó ṣàmọ́ kọ́sítọ́mà mi yẹn. Irọ́ kìíní yẹn ní fílẹ̀ àwọn máa yanjú yẹn lọ́la. Ó ṣàmọ́ kọ́sítọ́mà mi yẹn tó wà ní Canada yẹn tí mo lọ máa bá ṣe home service.
Wọ́n ti dé.
Ó ti dé, olópè mi.
Aláyé yìí bá sì ti dé, owó ti dénú o, ó ti gbówó dé.
Ìyẹn tiẹ̀ wá kọ́ gan kọ́ ni ó má ta, owó wà ńlẹ̀. Mo dẹ̀ mọ nǹkan tó jẹ́ tọ́ mi láti ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu nígbà tí mo débẹ̀ yẹn, bí mo ṣe débẹ̀, ọba ọ̀rẹ́ mi nǹkan kó ṣàgbé mi ṣe gbogbo fàájì ajáyé ṣe gbogbo, bá pè mí pé kí n jọ o, màá ṣe ẹ̀pọ̀ fún mo ní kí nìyẹn. Ó bá ní ìyàwó òun ó lóyún kọ̀ọ̀kan bẹ́ẹ̀, pé ṣé mo lè bá òun gẹ̀ẹ́tì àwọn kọ̀ọ̀kan lọ́jà. Mo ní kí nìyẹn, kí ni mo wà fún yín fún ájò wà fún ara wa ni. Kò wíṣe pé nǹkan kan náà mo ní.
Ọmọ bọ́lẹ̀ báyàwó wọn gan fọṣọ.
Ẹbí ìtẹ̀ sọ́dẹ̀.
Owó lè bá pọ̀ ní.
Máa wá gbọ́ ṣo nígbà tí ìyàwó máa jáde báyìí, Ó bá dàjọkẹ́.
Ọba dàjọkẹ́. Ṣé mo sọ fún ọ so orí Àjọkẹ́ ìtọ́ máa ń tàgbò wérewère ẹ ti pọ̀ jù. Sọ wàrà lásàárò bọ́wọ́ ṣe máa gbọ̀ndín lẹ́yìn ọba ti rọ́kùn ẹ̀ ọmọ bẹ́ẹ̀ kí sọ́yẹ́ kọjọ lójú Àjọkẹ́ Àjọkẹ́ ó lè tẹ̀lé ajá lọ.
kò ń Ṣé o wá ráwọn Àjọkẹ́ tí wọ́n sọ yẹn, àwọn èèyàn ò tiẹ̀ ń ṣèyàn lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n Àjọkẹ́ girlfriend ẹ tó slender tó gbẹ báyẹn tó máa ń wá ẹ wá bí gangan gangan òní mo rí.
Àjọkẹ́ tọ̀dọ̀ mi ṣe dọ́ Sáà ń wọ́n náà bó ṣe yọ̀fẹ́ ọmọ ẹ̀kú lọ́kàn mi sá láti jọ́ tí mo ti fọmọ yìí hàn ẹ̀yìn ọgbẹ́ o, ó ti rí o, kò lẹ́ran lára o, kò ṣe kíní kí ló pé ẹdẹ yẹn ẹ̀yìn èèyàn tẹ̀ bá ti fẹ́ràn báyìí bí kó tọ̀hún kú ni.
sọ nǹkan fún ẹ.
Àjọkẹ́ tọ̀dọ̀ tèmi àwọn orí lọ́dọ̀ bàbá
Sórí mo mọ̀ pé ò ní gbàgbọ́ náà. Má gbọ́, èmi gangan fúnra mi mọ̀ pé ò ní gbọ́, kò sí nǹkan tí mo lè sọ.
Àti pẹ́jù lórí ọ̀rọ̀ yìí, dákun náà torí Ọlọ́run kò sọ̀rọ̀ bí yún.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Sórí nǹkan kan tèmi kan máa sọ fẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, anytime tó o bá ti dá lágbo dúró, kọ́kọ́ béèrè só lágùn mu, tó bá ti lóhùn ọ̀làgùn mu mọ́ra kó o gbàgùn mu bà.
Àjọkẹ́ ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àjọkẹ́ tọ̀dọ̀ tèmi lọ́dọ̀ bàbá olówó, ṣé wèrè tiẹ̀ ń
Kúrò lórí ẹ, jẹ́ ká lọ jà, wèrè ṣe mí.
Ṣé bọ́ sọ́tà fi mọ kínní ọwọ́ náà ló máa ń jẹ àtẹsẹ̀.
Mi ìwà òkè. No, mi ìwà òkè.
Tó bá sàtìrà gbó máa béèrè àgbo.
Gbogbo ṣe ń jẹ tọ̀ lọ. Ibi tá à ń lọ yìí, wàá sanwó nǹkan tó fẹ́ lọ ṣe fún ẹ.
Ṣé kí n fẹ́ kan dúró?
Já lọ lò. Báàbọ̀ ṣáà lọ bá jẹ jáde.
Hey babe, how far? Báwo lẹ ṣe rìnrìn yẹn? How far we dey go?
A ti kàn wípé a máa lọ sọ́dọ̀ chairman tẹ́lẹ̀ náà.
Oh, chairman. Ẹ má bínú, mo fẹ́ lọ rí baby mi.
Huh? Don't even bring that. Which of your baby? One or two?
Excuse you. What do you mean?
Ṣé àìdè láyé ni àbí báwo?
Abeg shift jere. See dey do na so you dey play that your play. You know the one wey I wan go see, of course.
Okay. Ah, Uncle Akọni, ẹ kálẹ́.
Àjọkẹ́.
Akọni, good evening.
Ah, ẹ má bínú, ẹ jẹ́ excuse me.
Good evening kọ́. Ó dẹ̀ pé nọ́mbà ẹ for the past 3 days, kó o dẹ̀ gbé e. Kí ló ṣẹlẹ̀?
Ẹ pé nọ́mbà mi, mi pick ẹ. Kí ló tẹ̀ ń wá mi kiri? Am I a baby?
Ṣé o mọ tó dúró wájú ẹ? Àkànní ló dúró wájú ẹ o.
Of course I know. Àkànní. Mo mọ̀ ẹ́. Kí ló dé?
Asin kó má lọ jẹ́ pé òtítọ́ lọ́rọ̀ tí wọ́n sọ fún mi pé wọ́n na Amẹ́ríkánà kan ò lóyún fún un.
Oh, ọ̀rẹ́ ẹ ti sọ fún ẹ àbí?
But mo believe pé irọ́ ni o, because mi ò mo mọ̀ pé Adéjọkẹ́ mi ò lè wúrú wà bẹ́ẹ̀ yẹn fún mi láéláé láéláé.
Ọmọ gọ̀, ẹni kó má kú, ta ló máa pa?
So èmi ló ń bá wí yẹn.
Babe.
Èmi lọmọ gọ̀, ẹni kó má kú, àgọ̀ ló máa pa.
Obviously.
Àkànní. Mo gọ̀.
Babe, abeg, be calm me down now. Kí ló dé, ó ti pọ̀ jù.
Excuse you, please.
Mo tẹ́.
Good. Àkànní, ṣé mọ nǹkan? Oyún tó wà nínú mi yìí, ọkọ mi alárùbáríkà ló ní. Ẹ mọ̀ pé I can't be pregnant for a nuisance like you. Babe, let's go. Please don't call my number again. Never again.
Sàkọ́ni ẹ̀wọ̀, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín.
Àkànní, Àkànní, ẹ̀mí ló mọ̀ pé ọ ẹ̀ẹ̀mẹ́ta ni tó ti yọ ẹ. Mo ti sọ̀tàn ọ̀rẹ́ mi kan fún ọ ríṣẹ́ ìwé mélòó àníwọ̀ kà tó ń gapá tọkàn sẹ́nu gbọ̀ngbọ̀n bí ẹnu mọ́tò tí ń rọ̀nà Onitsha. Ọ̀rẹ́ mi tá a wí yìí, ìlú kan wọ́n ń pè ní Ìka, ìlú John ni bàbá rẹ̀. Ọ̀rẹ́ ni a sọ̀ǹgbọ́ ọmọ ti dọ̀rẹ́ mi torí ó ti di pàtàkì. Ọ̀rẹ́ mi ni bàbá rẹ̀, àjọ kọ́ṣẹ́ awo ni nígbó ológobì láti kọ́ṣẹ́ awo. Igbó ológobì ní lọ́nà ọ̀dọ̀ àwọn kìnìún ni. Ńgbọ̀ ya ọwọ́ àkàwé ọjáde ọkọ ọlọ́lẹ̀ tẹ́ ẹ̀ máa lọ tọ́ ga jù, ó gba oyè oníṣègùn àwọn tí dábẹ́rẹ́ òkú kóríṣẹ́ wọn ò gbà. Bọ́bá dé yẹn ọkọ̀wé rọ́ kí ló dé ní bá ń gábẹ́rẹ́ kí oko gungungungun ogun ajá lábẹ́rẹ́ kọ́sá lè jẹun. Ọwọ́ àdìjọ́ kan àwọn yòókù ẹ̀ wá fi bú u lọ́wọ́ àrònú òun náà wá bú ẹkún wá tọ̀ rẹ bàbá rẹ̀ lọ. Àwọn èèyàn wa ní jẹ́ bá bàbá sọ̀rọ̀.
Bàbá wa ní irọ́, bọ́ bá gbà tó ń lókù kí lẹ fẹ́? Wọ́n ní ó jókòó. Bàbá ní àfi kó jókòó ti iṣẹ́ ìṣègùn tóun ṣe, kó fi ṣègùn ìbílẹ̀ kó ikú tè ìbò. Ó ní kí ló wọ́n máa wí tí wọ́n bá dé. Bàbá ní bọ́ bá tásìkò àti sùfọ̀rọ̀ ọ̀la. Àkànní, iṣẹ́ ìṣègùn ìjókòó tì ń ló lè ṣe tí ó pé ò ní lu Èkó kankan mọ́, ò ní dààmú mọ́, ìdààmú ò ti kúrò lọ́rọ̀ ẹ̀. Ọmọ tá a wí mọ̀ jókòó ṣègùn, ọ̀fẹ́ ọkọ̀, ó ní owó lọ́wọ́ ní ìsìn ju ọba ìlú wọn lọ. Ọkọ̀ ilé gbogbo ń tọ́ da mèremère. Àwọn dókítà alábẹ́rẹ́ ẹgbẹ́ ìṣẹ̀ṣẹ̀ tó máa wọ́gbọ́n wádùn ẹ̀ ni pé kó fi dókítà ṣègùn kó ikún tìbílẹ̀. Àbí òye ọ nísìn pé ẹ̀sìn ìsadínà fóṣèlú ó dàbí alátìlẹyìn ara wọn ni.
Bàbá mi.
Béèyàn bá ń ṣẹ̀sìn tó ń ṣòṣèlú, irú wọn níjọba lórí ìlú pẹ̀lú ọgbẹ̀rún Olúwa.
Bàbá mi.
Jókòó, ọmọ mi, ọmọ mi.
Ṣé gbogbo tí mò ń sọ látàárọ̀ ibi tẹ́ forí ọ̀rọ̀ ti sínú?
Ní fìdí sínú.
Mo sọ fún yín pé èèyàn gbé oyún tèmi ó lọ gbé fẹ́ lòmí. Mo ń sọ̀rọ̀ tó ń dùn mí nínú, ẹ̀ ń sọ̀rọ̀ dókítà alábẹ́rẹ́, wọ́n ń gájà lábẹ́rẹ́.
Ṣe sùúrù ọmọ mi, tá ń sọ fún ọ pé wọ́n lò lóyún.
Èmi mo fún lóyún.
Ẹ wá wọ́ kíni burúkú, ṣé èmi lè fi gbogbo ẹnu pé mi mo ní ọ́? Tó bá jẹ́ tiẹ̀ yọ wà lé bẹ́ẹ̀ kí ló ń wò? Lóòótọ́ ni obìnrin lọ́mọ ẹni òun lóyún fún, ìwọ lóṣù òdìdé ni. Bọ́bá lóun lóyún òun nínú, bọ́bá sì lóun ò lóyún, bàbá mi ọ̀kárí lọ́hùn. Ọ̀hún. Àìmọye ọmọ tí ò ní bàbá, ṣùgbọ́n kò sọ ọmọ tí ò ní ìyá. Ọjẹ́ fọkàn rẹ̀ balẹ̀, tó bá tásìkò àti lóbìn òmíì tó dáa yóò tún wá. Ọmọ iye kẹ̀kẹ́ tí irúwà ẹ ti gùn, kí ni ń pa yín lẹ́rìn? Ọlọ́ọ̀ni ọkọ yìí tó náà wo jókòó ṣègùn kí ọpọlọ ó dé, tọpọlọ bá dé mọ ọmọ tí n ó ṣe tí gbogbo tí ìwé ò fi yé ọ.
Ṣé mo lè béèrè béèrè kan lọ?
Béèrè ń dọ̀ lóhùn.
Ṣé èsì pẹ́ yìí lẹ fògùn fàmí wálé lọ́sọ̀tún?
Bàbá mi gbọ́, èmi ni. Wo gbogbo àwọn òkú tó rí tí wọ́n sin rẹ̀, èyí tó ọmọ rẹ̀ ò sí mbẹ̀ tí wọ́n ṣe ń bẹ́nu wọn. Èmi ni wàá di ẹyin wọn lọ́mọ arúgbó ìjẹ́ wọn ṣàánú arúgbó, ọmọ ìyá àgbà ìjẹ́ wọn ṣàánú ẹ̀. Bí wọn bá mọ̀ pé mi mo bírù rẹ̀, ó rò pé ọmọ kan mọ̀ kó àtàdá yọmọ gbẹ́lẹ̀ láì gbowó. Ọlọ́run sì ní jẹ́ wọ́n fà wúsá sìnkú ti rú wa ní mi pè ọ́, ojú mi ojú ẹ̀ ń gbogbo ó ṣe.
Sẹ́rí ibi tára ti fún mi, tí mo bá fowó sínú àpò tí ọ̀ya ṣàdédé mi ò ní rówó mọ́.
N tó lè lé ọ lẹ́kọ̀ọ́ nù.
Kán tó wá mọ́ dúró lè mọ́ mi.
Dáadáa.
Mo ti wà níbìkan tí mo jókòó nígbà.
Nígbà òkìkí bá kàn á bá mi, ẹ̀mí ẹ̀rí ọkàn ó ti jẹ́ mi, èmi ní mọ́ ọmọ bíi tí ń ti yín lẹ̀. Tọ́jú pé àwọn tí ọmọ rí ọmọ bọ̀ bẹ̀bẹ̀, wọ́n sì fi ọ lẹ̀.
Wọ́n wá sájà wọn lé mi, mo jí.
Ṣé wọ́n sì kọ́?
Èmi kò mo jí sájà.
Ń bọ̀ wá sájà wa.
Èmi ọmọ bọ́ sí jí.
À ń lo sájà lábàáyé náà. Ọba wa ń bí wọn àwọn purọ́ mọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀ àgbà mi lọ́ọ́ kíní burúkú tí ń bá mi jiyàn.
Kí lẹ fẹ́ kí n ṣe gangan?
N tí mo fi ṣe ni pé máa bọ̀ àjókòó tì mí. Gbogbo láti bẹ̀rẹ̀ bí enímọ̀lẹ́ ṣe kọ́ kéwú ní í ṣe kọ́ nífá. So ti yọ sọ ma pé ń bẹ̀rẹ̀ ó mọ̀lẹ́ a máa bẹ̀rẹ̀ látòrí àléfù àléfù ń bẹ́ẹ̀ nu fa wọn kọ̀ tẹ́ ẹ̀ mọ́ ọmọ tí bí tọ́ wá tẹnu mọ́ bí tí ṣe yànnú ọmọ rẹ ò lè sọnù bọ́ bá jẹ́ tiẹ̀. Kí ni mo wí? Tọ́ bá jẹ́ tiẹ̀, tọ́ bá jẹ́ tiẹ̀, obìnrin lọ́mọ ẹni ó lóyún fún un mọ̀jẹ̀ àfàjẹgbọ̀n tápà wa ò ní ká ngbọ́ bá bímọ ń bolo tiẹ̀ tí rí ń gbà wo rìrì rẹ nísìn wọn á ní ẹ mú wá ẹ wá rè dókítà ẹgbẹ̀lẹ́gbẹ̀ wọn mọ̀ ṣírò kalẹ̀ owó tọ́ yẹ á fi tọ́jú ilé ilé lọ́la nù ẹ̀. Bí ìbá ṣe pé mi náà mò ń rówó, èmi mọ́kọ́ tọ̀kan, èmi mọ́kọ́ ìjósójú ẹ.
Ṣé òkú yóò ní jogi náà sin sọ̀kan?
Ńgbọ́ bá débi ọkà wọn kọ́ sí.
Adéjọkẹ́.
Àkànní, ọmọ ẹni mo gbọ́ wá fún ẹ kò gbádùn àárọ̀ dalẹ́ rí, bó ṣe fàárọ̀ kú ló ń fi òru dìde. Ẹ jọ̀ọ́ Àkànní, ẹ gbà mí, má jẹ́ kí ọmọ
Ọmọ tí mo sọ tó lóyún fún mi tó fi.
Èmi mo ṣépè fún ọ. Èmi ni bẹ́ẹ̀ ni èmi apàjẹ́ mọ́ṣẹ́.
Jẹ́jẹ́ ẹ ṣàánú mi.
Ẹ ó ti wọ ọmọ ti wálé, kò sí ní tí ọ̀sọ̀ ọmọ yìí o. Àkànní ṣé kinní ọ̀hún ni.
Òun náà rèé.
Aráàlú wo lòun?
Àwọn òkè ọ̀hún ni.
À ń gbé pé bójú yóò ṣe máa ràn kí lẹ́kọ̀ọ́ ní ẹ̀ẹ̀mẹ́ èsì yín ọmọ oúnjẹ kan láì bá àlè. À ń gbé nǹkan mi.
Wọ́n ní ìfi ṣètọ́wò ló
Ọlọ́run ó ṣeun.
Dèjì.
Ẹ ti ẹ ṣẹ̀ṣẹ̀ wí.
Mi wọ́n ṣàlàyé fún mi. Ó kú mi ó fi wé sẹ́ńgẹ̀.
Ìwọ ló ní ń bọ̀.
Àwọn ọmọ yìí ń gbóná o.
Kò gbóná, ọmọ ń lọ ìmọ̀pọ̀ ọmọ ń lọ. Kí ni ọ̀hán náà ni. Ọ̀kàrí ọmọ olónìí àkọ́bí olónìí ọmọ ọba àgbà náà. Wọ́n ní ọ̀kẹ́rẹ́ jọkún ológìnní jògbó Àdánìyẹ kan ò bẹ̀ láàyè. Ọmọ tá a bá bí tó jẹ́ tẹni gbogbo tí mo tójú ní fi jọ ni. Wàkànní àkànní wò ó akéwì kan ọ̀kẹ́ ọ̀hún. Ó ní ewénu mọ́dọ̀, ewénu gbín, ewénu oníbòde lálùpọ̀n, ọ̀rẹ́ ẹ̀kẹ́ ń jẹ̀ǹjẹ̀ bí ẹ̀kẹ́ ẹ̀wọ̀. Àkànní ọmọ mi ni sọ̀ǹgbọ́ ẹ ń ò di ọlọ́wọ́, kò sí ní tí ó mú ọmọ yìí, kódà kò ní dọ́sibítù.
Tẹ́ ẹ bá rí bí mo ti ẹ rántí tí mo sọ tó bú mi tó fi wíwé sẹ́ńgẹ́, ọmọ sọ̀rọ̀ burúkú sínú ayé mi mọ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni bí ti rí nu àkùkọ tí ọkọ̀ láyé àṣà yìí gbé ní ròmọdìẹ tó bá tẹ̀lé ọ wálé tààrà òwò iye tá a ti ná kó tó bí yìí sọ́ọ̀mọ̀ ni ọ̀ràn ọ̀lẹ́rù.
Ọ̀ràn mi lẹ́rù.
Ọ̀ràn ọ̀lẹ́rù ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bùkátà tí ṣe tiẹ̀ wọ́n mọ̀ gbọ́. Mo rò pọ́n bàbá tiẹ̀ náà ti ṣerú ẹ̀rí tàbí yẹ tàbí bó sì ṣèmi mo ti ṣẹ̀ tẹ́ ọ jìyà rẹ̀, torí mo mọ̀ pé yóò dùn ọ́ gbogbo ìgbà tó rí mọ́. Òkú ajé gba gba kínní ọ̀ fẹnu kò lẹ́nu.
Àmọ́ bàbá mi, àgbàlagbà ọmọ ìta ni yín o.
Èmi sọ ọmọlúàbí kò pé mi, ọmọlúàbí ò pé mi, kí ni ní èsì.
So ti wá rí.
Bàbá mi, ìyẹn jẹ́ pé Slay Mama lẹ fẹ́ nìyẹn.
Àjọkẹ́ lorúkọ ìyá rẹ̀, kò sí sílẹ̀ nínú orúkọ rẹ̀.
Slay Mama làá máa ń pè wọn lẹ́kọ̀ọ́.
Ẹ̀hẹ́n, àṣà ló fi dá. Bó bá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Àmọ́ ńgbà tó di pé wọ́n wá fẹ́ dorí rẹ̀ kodò mọ́ mi lọ́wọ́, tọ́nà ò yé mi mọ́, ò ní mo padà wálé. Nígbà mo wá padà délé, bàbá mi lémi náà gbọ́dọ̀ padà sí kò mọ́ pé kí n jókòó ti sẹ́ẹ̀sẹ̀ sí, kí n máa bá wọn jáwé, kí n máa jégbò. Bàbá mi ló fi ọ̀nà tèmi náà tọ́ hàn mí. Gbogbo wà tí n bá wù mí jogún rẹ̀ lọ bàbá mi ni. Kí ló dé tí wọn náà ní jókòó tì mí? Jájọ máa jáwé ká máa jégbò, ó tó yẹn jẹ. Bàbá mi ló fi lé lọ́wọ́, èmi náà sì fẹ́ fi lé wọ̀ náà lọ́wọ́. Wọn ò fẹ́ kọ́ lọ sí kò mọ́, nítorí pé kò tó ń wò àwọn afíàjẹmọ́fìàyó tí ń fúnni lóko dí ọ̀pẹ̀rù, àwọn ni wọ́n pọ̀ jù lẹ́kọ̀ọ́. Tó ti gbọ́ bí mo ṣe fẹ́ nu.
Ẹ̀yin náà mọ̀wé mọ̀tẹ́bí bàbá mi, kò sí wàhálà.
Kò sí wàhálà, ọmọ gbọ́rọ̀ sí wọ̀ náà lẹ́nu. Ọya sífìlà rẹ̀ kó o forí balẹ̀ níwájú ìyá mi ọ̀lẹ́rẹ́ gbùngbùnkú, kó o sọ pé kí wọ́n forí jìn ọ́. Sọ pé ewé oríjìn ló bá wọn já. Àwọn tó láyé ti gbọ́. Ọyá délẹ̀, o ṣeun, o ṣeun. Ọyá wà lọ rè gbé ọ lọ. So ti gbọ́, egbò ẹgbẹ̀sì àtòrí kọ́ lọ rè gún gbogbo ẹ̀pọ̀. Wọn bá ti gún tán kó o kó sínú àdó. Egbò ẹgbẹ̀sì àtòrí mo pé o. Ọmọdé ọmọwẹ, ọmọdé ọmọwé, béèyàn bá wá jọ̀wẹ́ sọ́tún, bọ́ bá jọ̀wẹ́ sósì, bọ́ bá fi mọ ọmọ yìí ọmọ Èkó àrómi sálẹ̀gbẹ́lẹ̀gbẹ́ ó pè kó òfìdá lálẹ́ gàràgà. Ọmọ rẹ̀ wo ló ń bẹ́ nù bọ́n, ọ̀rọ̀ gbagba ní tẹnu ìbọn jáde, wọ́n á jẹ́ kẹ́nìkan gbèrú mi látẹ̀yìn.
Ah, Makanaki, a ti ń sùn lé o.
Àbálòkò.
Ah, no gullible gọ́gọ́, a ti ń gọ́ o, a ti ń sùn lé, a ti ń gọ́. A rí Ibrahim, a dẹ̀ jókòó sí Ibrahim, òun ló tẹ ló bẹ̀rẹ̀ sí tẹ fóònù, ló ń gbádùn ló lọ́fíà yìí.
Èwo ni à ń jẹ kí ló kan fóònù pẹ̀lú kí lórúkọ ẹ̀? Ah, òun tó fẹ́ sa ẹ̀yìn lọ́nà ló máa fẹ́ sa ẹ̀yìn padà sí wá sílé.
Nígbà tó dẹ̀ lọ tí ò padà wá ń kọ́ sáwọn ní wà ní wà lọ ni bọ̀bọ̀ èmi nídìí owó o. Wọ́n ní tó kí òbá lọ bá Mọ̀mọ́dù, kí Mọ̀mọ́dù lọ bókè, tí ò bá ti bọ́ bá wà káwà wà lọ.
Ṣé onídìí owó jù mí lọ ni? Onídìí owó jù mí lọ náà. Gbogbo èyí tá à ń pa láti jọ ìjẹ́ bí mo fi ń sọmọ ọba ọmọ òye ni ìpá tọ̀nà tán mo fi ń ṣe náà. Mo yẹ̀ṣẹ̀ plan ìgbésẹ̀ ẹ̀mí ọgbọ̀n ni pé mo yẹ̀ṣẹ̀ fẹ́ máa mú nǹkan mọ́ nǹkan ni, nítorí àwọn tí mo fẹ́ ṣe nǹkan fún wọn ti pọ̀ jù. Mo dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan fún gbogbo wọn kárí. Ó ti yẹ mo yẹ̀ṣẹ̀ plan pé nínú iṣẹ́ tàṣe ni màá ti kọ́lé, mo ara mọ́tò, màá fẹ́yàwó, màá bímọ, màá kó ogun fámìlì, màá kó ọlọ́ọ̀lọ́ òyìnbó nínú ẹ̀. Nǹkan tí mo ṣe plan tán nìyẹn.
Ọlọ́run abẹ fàṣẹ sí.
Àmín.
Bó ṣe ròyìn Ọlọ́run abẹ ire náà dẹ̀ máa tọ́ sí mi náà.
Àmín.
But sórí owó tá à ń pa tá à ń ná fẹ́ bí ó pọ̀ ju táwa ń jẹ lọ lásìkò yìí. Èmi kan fẹ́ jẹ, mo fẹ́ bẹ̀lẹ̀ fún, mo fẹ́ kíkùn mi yọ dáadáa, kí n gbádùn owó tí mo ń ṣiṣẹ́ tó ti gbọ́. Jẹ́ ká wá bọ̀bọ̀ yìí lọ.
Ẹ̀yà tó bá jẹ́ ẹ ló máa pè náà ni. Èmi kàn wọ́n pé kó wọ́n máa kàn lọ máa lọ wíwá bíi kí lórúkọ ẹ̀ gbòun tó lọ táwọn kọ́bọ̀ tó ń wí ọjọ́ kó tó yẹ kó ti ràn mọ́hun náà lójú inú oko ló ń gbé náà. Wọn bí gbogbo ẹ̀ lọ́ọ́ máa tètè padà ni.
Èlò náà ra gàrí lóko, èlò náà ra rice, òmò plate oúnjẹ kan táwa ń jẹ lẹ́ẹ̀kan náà ni. Bọ̀bọ̀, jẹ́ ká wá bọ̀bọ̀ yìí lọ.
Ẹ̀yẹ kó fẹ́ ya wèrè mọ́ wa lọ́wọ́ ni.
Àwa ni ànígbà fún kó ya Lẹ́ni ni kò ní dọ̀la o.
Àwa rẹ̀ nígbà. A nídìí láti wà kí làwọn àfún mọ́ bẹ́ẹ̀ ni.
Kí ló wá ń jókòó ṣe?
Àjọkò ṣe yẹ àwọn máa gbọ̀n lórí irú yẹn ni.
Ah, irọ́, ó tó ká gbọ̀n.
Àbọ̀bọ̀ àbùkátà ti pọ̀ ńlẹ̀.
Ó rà, kò sí wàhálà, ọmọ ìyá mi, kò sí wàhálà lóko. Tó bá ìdánwò lówó ìṣòrí ẹ̀ máa dìde, ẹ̀yin bí a máa yọ bí ẹni tó fẹ́ bọ́ tó bá ìdánwò lówó dé. Ah, táwọn àbẹ̀ lọ́wọ́ sáfẹ́ lọ́wọ́ yìí ni sábà lọ lálẹ́ yìí ni.
Makanaki, ilé ò tí ṣú.
Lóko ilé oṣù.
Ilé ò tí ṣú.
Ó máa lọ kọ̀ lọ kú dànù. Ó wọ́n máa lọ lòun sàtì ní ẹ lórí ìjọ ọpẹ kọ́ máa lọ tó lẹ́yìn ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́.
Àwọn Ọlọ́run ò ní jẹ́. Tó bá díẹ̀ kọ́ Ọlọ́run jẹ́ kó dá ọ̀la ẹ lì mọ̀mọ́. Wọ́n máa jí wa, wọ́n máa jí wa ń bẹ̀ ni. Ó máa yẹ òun gan lẹ́nu. Wàláì. A lè gbé abí fún ọ.
Ilé oṣù o.
Ó ti yẹ ilé oṣù báwo. Ó máa lọ pa ẹ̀ dànù.
Makanaki, ilé ò tí ṣú.
Ilẹ̀ ti ṣú ọ̀bọ, ilẹ̀ ti ṣú.
Sórí àwọn tó ń kọ́ ń báyìí kò ṣe nǹkan tó mi.
Máa nọ́gbà yẹn.
Ọmọ ọba, ó ti ń pẹ́ jù.
Ìgbà wo la ìdè bí ìlú ẹ̀wọ̀ ni ọlọ́kọ̀ ló ní ká máa bọ̀, ká máa bọ̀, ká máa bọ̀ ni. Ah, ara mi.
Ẹ kú jókòó. Mọ̀kálákì, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ mọ̀ sọ fún mi pé torí Ìfìjàbí ọ̀rẹ́ tèmi lẹ́yìn àtọ̀rẹ́ yín ṣe wá wá lásìyàn ní Èkó.
Alábí, kí ló tó máa ń ṣe báyìí? Ṣé Fìjàbí wá kéré ni?
Fìjàbí.
Fìjàbí kéré gbá ó dà
Ṣé ìwọ ò mọ̀ pé Fìjàbí tó ń sọ yẹn, Fìjàbí náà ń pè ní ojú Èkó, bí kò ṣe tóbi tó yẹn, ojú tó fi ń ríran, Fìjàbí ni. Fìjàbí náà ń pè ní ọmọ sọ́sán bí owó, òun náà tún ní ọmọ olóore tí ò kí ń san lóore.
Ẹ dúró náà o, ṣé èsè pé Fìjàbí tí tó padà kan fún yín, àbí kí ló dà yín pọ̀ tẹ̀ fi ń wá káàkiri?
O ṣé ó nígbà tó wá padà fún wa ká tó máa wà ni? Òkè ṣé ìyẹn ìwọ òkè ó mọ̀ pé Fìjàbí tó wọ ó mọ̀ pé ó pọ̀ gan ni. Fìjàbí dàbí ànábì kan ni.
Ọ̀rẹ́ wa.
Ní lọ́dọ̀ tí ẹni yẹn jayé, ọ̀rẹ́ wa ò ló ń tẹnu mọ́. Fìjàbí pọ̀ ju ẹ lọ, ọkọ̀ kọ̀ọ̀kan lè jọ́ rẹ̀. Ṣé irú àwọn Fìjàbí yẹn ó mọ̀ pé àwùjọ tó bá ti wà èè kò gbọ́dọ̀ máa kú òun bẹ́ẹ̀. Ànábì kan ni Fìjàbí.
Ànábì.
Màláìkà kan ni Fìjàbí.
Lọ́rẹ́ wa.
Ọ̀rẹ́ ẹ̀ wò wọ́n ní mo wò ó fojú pọ̀ rẹ̀. Fìjàbí òun sọ rẹ̀, Fìjàbí ń ẹ lọ gan. Fìjàbí pọ̀. Fìjàbí tó ń sọ̀rọ̀ sí lọ́wọ́ kí ló ń sọmọdé yìí? Ọlọ́run tí wọ́n bá wà pẹ̀lú Fìjàbí kò lè tòṣì mọ́ láéláyé.
Ẹ kí wá gangan gan lẹ fẹ́?
Wàá gbà yìí, nǹkan tí mo fẹ́ ọgàn ni pé níbo ni Fìjàbí wà báyìí?
Fìjàbí ń bẹ ńlé.
Ó wà nílé.
Ń bẹ ńlé pẹ̀lú bàbá rẹ̀.
Ó dẹ̀ ṣú ọ.
Olówó à ń lé, ìwọ́dẹ̀ ló mọ ilé ẹ̀, ẹni tí ká máa lọ.
Wàá mọ̀ ọbẹ̀ ká máa lọ. Alábí òun àti Fìjàbí fámásìsì ni wọ́n. Wọ́n jọ ń ṣe nǹkan papọ̀ nílùú yìí ni. Tàbá wa délé tá bàbá ńlé, ó máa mú wa lọ́bi tó wà.
Gbọ́ wa ti Fìjàbí jọ wà ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá fi lè mú wa dọ́dọ̀ Fìjàbí, tèmi fojú kan Fìjàbí wọ́n náà wọn, ọkà bàbá yẹn máa tún lé sí i.
Ọkà bàbá láì ṣe díẹ̀.
Kọ́ wá pé ọkà bàbá, wọ́n fẹ́ mú owó fún ẹ ni. Wọ́n fẹ́ fún ẹ ṣánṣán.
Owó sánsan ẹ mẹ́rù ilẹ̀. Ẹ jẹ́ mo lọ. Fìjàbí ń bẹ lé. Ẹ jẹ́ mo lọ.
Máa rò pé ẹjọ́ kò ní ṣe.
Bí ìjẹta sánà.
Fìjàbí.
Fìjàbí.
Fìjàbí onílẹ̀ kù.
Fìjàbí.
Àti ọ̀gá mi. Gbàyì.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Fìjàbí.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ó ní ẹ ti ń wá mi bí ọjọ́ 3 báyìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń wá mi?
Fìjàbí, kò yẹ kó ṣe nǹkan báyìí náà. Ó dẹ̀ gbọ́ pé àwọn ẹbí ọjọ́ 3 ò dẹ̀ yọjú sí wa kó wá pa náà.
Èní ló pé 3 days tá a ti wà nínú ìlú yìí, Fìjàbí.
A ti wà nínú nítorí tiẹ̀ kò dáa náà. Ó yẹ kó mọ̀ pé a fẹ́ rí ẹni máa ń wà ẹ̀. Wọ́n ní dájú ẹ̀ ò jẹ́ kó jáde.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò yé tèrè, kò ń ṣẹjọ́ èmi náà. Bàbá mi ló ní kí n má wá sékòó mọ́, ní kí n má bá yín ṣe mọ́.
Àgbẹ̀ tí jáde máa ní kó má bá wa ṣe. Ṣé ò sọ owó ọmọ tá a jẹ mọ́? Ọmọ ológo ni wá náà. Àwa náà ló lè bá ṣe.
Ẹ dákun ẹlẹ́gbọ̀n àgbà o, ẹ dákun, ẹ mọ̀ sọ mí sóòkun. Irú iṣẹ́ wo gangan ni Fìjàbí ń ṣe fún ilé Èkó tó fi di pé ẹ̀ ń wá Fìjàbí bí eléyìí?
Ajá ń lé koko, iṣẹ́ tá a rán ẹ, o ti jí iṣẹ́ tá a rán ẹ, tó ti gbọ́, ó yá.
Múmúnì múmúnì àṣẹ ní ẹ̀ kò fi ta wà yìí lẹ́bùn tá wà yóò mọ ọbẹ̀ ó yẹ.
Peace out.
Ẹ Fìjàbí, tó bá tẹ̀ wá hápùn pé dáàdì ẹ̀ ń tiẹ̀ mọ́lẹ̀, ìwọ ti wá gbogbo ti rí gbogbo ṣe rí. Ọmọ bá jẹ́ ń já ẹ̀ jẹ́ ń gbé ẹ débẹ̀ o. Ẹni tó bá mọ́ wálé ni bàbá ẹ̀ máa yin o. Ṣé à lè gbé ẹ ká gbé ẹ sá lọ?
Níbo lọ fẹ́ gbé dé? Ọsọ ọmọ ẹgbẹ́sẹ̀ ń dùn. Sọsọ ọmọ ẹgbẹ́sẹ̀ ń dùn. Ẹ̀yin tẹ́ ẹ máa bá yé ọmọ ọlọ́mọ jẹ́ tẹ́ ẹ fẹ́ ká bí amọ́ jèrè ọmọ ara wọn làwọn eléyìí wà o. Bàbá yá ẹ sọ pé yẹn sóògùn kà. Bàbá ló sògùn kà mọ́. Sẹ́rẹ́ ni tí ọjà bẹ̀ wọn kò ní yé béèrè. Ọmọ gbẹ́nu lé mo ní kọ́ ọmọ bá mi gún sẹ́ ìwọ ní kò gbé débi kan sọlẹ́sẹ̀ ń dùn wọn. Àbọ̀ lọ́kàndùn àbárò lọmọ mi tó fi dogun pé ọwọ́ wá lórí láyà ọwọ́ náà lé mi o sì lọ́ọ́ fẹ́ gbọ́ ọmọ mi lọ sẹ́kọ̀ọ́. Ṣé wọ́n ṣépè fáwọn tó ń gbélé yín ni? Àbẹ́ ìyá wèrè mọ́tìlẹ̀ tẹ́lẹ̀. Ṣé ẹ̀ máa lé ẹni tẹ́ wá? Àbẹ́ mọ̀ pé lúbúlúbú tí wọ́n ń pè mí nǹkan oògùn lọ́jọ́ bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ pé oògùn ni.
Àjàgbàjàgbàjàgbà sẹ́ẹ̀rì kìí ṣe ibi tí n bá ti fẹ́ o, kìí sì ṣe ibi tí n bá ti gún. Nígbà tí mo bá fẹ́ tán níbi ọba balẹ̀ sí gangan, ibẹ̀ lògùn tèmi ti bẹ̀rẹ̀. Ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ má mórí yín gbé nǹkan tí ó yẹ kẹ́ ẹ gbé. Ẹ wọnú ilé mi wá, ẹ sọ pé ẹ fẹ́ mú lọ sí kò sọ́wọ́ tọrọ Èkó lọ́wọ́ yín.
Kò ń ṣe nǹkan náà tó láti sọ ni pé kò ń ṣe pé a fẹ́ jí gbé tó gbé ọmọ sọ kan kẹ́ máa mú owó wà tábà di a fẹ́ gbé nígbè kó lọ sóríire ni. Ṣé bóyá wà ayé ẹ̀kan mọ ni o, àfìjàbí ológo ni o. Ọmọ tó yẹ kó dénú lu gbogbo àlùmọ́ máa kí wọ́n máa fi mọ́tò kí ni. Àsọmọrí ni ó yàtọ̀ sí Gàmbàrí.
Ìwọ̀nba ọjọ́ tí Fìjàbí lò pẹ̀lú wa lẹ́kọ̀ọ́, everybody kàn kẹ́ lọ́tún, wọ́n pọ́n lé lókun bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń expect ẹ̀ pé ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. Ọmọ sọ́sán ni ọyìn Fìjàbí.
Ṣé rí nǹkan tí ò yé yín ni pé orí tó bá jórí àpòsìn, kódà bẹ́ẹ̀ dé mọ́nú agolo, àwọn èèyàn mọ̀ forí balẹ̀ fún mọ́nú agolo tẹ́ ẹ dé mọ́. Ẹ̀yẹn fi Fìjàbí lẹ̀ fẹ́mi bó ṣe ń bá mi jẹ́wé tó ń bá mi jẹ́gbò ọ̀tẹ̀ lọ́rùn. Kí ni ṣe yín? Sẹ́yìn ọmọ pàtó eré la fi bẹ́ sí ni wọ́n gbọ́dọ̀ bímọ níṣó ewúrẹ́ kọ́ wá lọ sí tó àgùntàn kọ́ lọ rèé jẹun. Àtó eré la fi bẹ́ sìn. Ẹ wá sọ pé kọ́ máa lọ sí ẹ sọ́ra yín gan, ẹ má jẹ́ kí n kàn yín ní nǹkan tí ò yẹ kí n kàn yín.
Ẹ jẹ́ ká sọ òótọ́ fún yín bàbá, ẹ ká sọ òótọ́ fún yín. Tòótọ́ Fìjàbí ọmọ ìyá wa ni, àjọ wà ní bọ́ Fìjàbí kọ́kọ́ la wá wá sínú ìlú yìí o. Láti bí ọjọ́ kẹta nìyí tá a ti mọ̀ pé Fìjàbí wà bọ́ ẹ̀yin gángan, ẹ̀yin gángan, ẹ̀yin tí inú ẹ̀yin yẹn gangan la fẹ́ ti torí ẹ̀gbọ́n àbíbà, ẹ̀yin gangan la fẹ́ rí.
Ẹ̀yin náà wá síbi òkú ìyá Kádíjà, ìyá Kádíjà tán sí níje. Wọ́n láwọn tó wá látẹ̀kọ́ pọ̀ díẹ̀ pé wọ́n wọnú ìlú wá yín gan, wọ́n lọ́mọ èèyàn lẹ́kọ̀ọ́ gan. Kẹ́sì mọ́ wo àrá lọ́sàn pàyà Kádíjà o, ń bọ̀ látoko ni àrá san pàṣẹ wá láwọn dáa tó yàn pé kí wọ́n lọ rèé gbókù wá látoko. Ìgbà tó kù díẹ̀ kí wọ́n délé, àwọn náà bá tó já sí kànga. Ọ̀fọ́sẹ̀ gan nílé wọn, ọ̀fọ́sẹ̀ gan. Àmọ́ síbẹ̀síbẹ̀ gan, kí ni tó wá bá débi pé kọ́mọ mi ọmọ lọ sẹ́kọ̀ọ́ gangan, kí lẹ fẹ́ gangan?
Wàá nǹkan tá à ń try láti sọ fún yín gangan ni sàí pé ṣẹ́rí Èkó yẹn ló pọ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ dúró lọ́mọkùnrin, ò lè jẹ́ nǹkan kan, ò lè gbádùn, ò lè kárì, ò lè ṣàkóso àwọn ẹgbẹ́ ẹ̀. Bàbá nǹkan tó láti torí ẹ̀ wà ní pé kẹ́ gbé wa dé bẹ́ẹ̀, kẹ́ gbé wa tì àbáyé. Báyọ̀ máa ń sọ pé máa ń gbìyànjú wọnú ayé, gbé wa wọnú ayé, káàánú wọnú ayé.
Àṣà ni gbé wa débẹ̀ tó sọ. Èmi rò pé ní dẹ́sẹ̀ bá ń gbà bẹ́ẹ̀ tó bá lákàlù náà máa ń gbé rìn ni. Sẹ́yìn ọmọ pé lúbúlúbú ti ń bẹ lójú ọlọ gangan bí ọba kùdé gangan, sẹ́yìn ọmọ pé lúbúlúbú oògùn ni? Ẹ mọ̀ pé oògùn ni, kìí ṣe bí a bá ti ṣe ní ó ti ṣe. Ṣe rí ìgbà tá a bá kó tán, tá a bá fẹ́ níbi a bá fẹ́ dẹ̀hùn gangan, bí tó bá balẹ̀ síbẹ̀ gangan lògùn ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹjẹ́ tinú ẹyin, èpo rẹ̀ ní ká ẹbí mi kó. Ṣe ti gbọ́? Ẹjẹ́ tinú ẹyin, ẹjẹ́ tó bá dá lára ẹyin, ẹbí mi kéèpo rẹ̀. Sáré èpo tá a bá tó gun tá a tó pọ̀ kan pọ̀ mọ́ nǹkan àjàgbàjàgbọ́n mọ́ yìí rìn mí jáde. Wọ́n ti sọnù. Ṣé ẹ mọ̀ pé èpo ẹyin gangan iṣẹ́ náà fi ń ṣe?
Ìyẹn ni pé tó bá gbé níbì kan, ibì kan náà tó máa tún gbé sí. Ṣé wàá rí eléyìí tẹ́ rí yìí?
Má sọ kankan mọ́, má sọ nǹkan kan mọ́. Ṣé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó sọ ní ìsìn ohun fẹ́ ló fi bá mi sọ̀rọ̀? Tí wọ́n bá gbé níbì kan, ibì kan ni wọ́n gbé sí. Òun ló ní máa mú kékeré rà tí ò gbọ́dọ̀ lọ sájì yẹn. Àwọn àgbàgbèrà nìkan ló mẹ́nu ọ̀nà bẹ̀. Wọ́n bí ìwọ́n ti tọwọ́ bọ̀ mí lójú omi ó sì jáde. Ó ti rìn mí ní jàgín. Wọ́n gbé ọ débẹ̀.
Ẹ má sunkún, kí ló yẹ pa yín lẹ́kún? Ẹ má ní ọ̀rọ̀ ẹkún.
Ọ̀gbọ̀ ló mú wá yẹn, ọ̀gbọ̀ ló mú wá hàn yín kò yé. Bá bá gbé sí ibìkan, ibìkan ni wọ́n gbé sí. Ó ti fi gilugi ọgbọ̀n òun gi, ó ti fọ pẹ̀lú ọ̀pẹ, wọ́n jẹ́ kó yẹ gbogbo wọn pẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. Wọ́n jẹ́ oyè yín pé màálùú nìkan lọ́rọ́ tí mo sùn ní ìbọ̀tọ̀. Ẹ̀sùn nulẹ̀, ẹ̀sùn nulẹ̀. Wọ́n sọ yìí lọ sọ tí ẹ̀rí wọ̀ yìí, mo ti rápẹ̀rẹ̀ ìyá mi lọ́wọ́ rẹ̀. Ẹ̀sùn nulẹ̀ ìjàbí, ẹ mú wọn sọ nulẹ̀, ẹ mú wọn sọ wọn náà tẹ̀lé wọn. Òsìdá támọ́ra yọ̀ láì ṣe bàbá alájọ.
Baby, ṣé o rò pé ó sì bá ṣe gbówó yìí wá sí ìbàìṣà?
A ní kò fọkàn balẹ̀. Ó sì sí nǹkan kan.
Ẹ̀rù ń bà èmi o. Ìgbà àmúwó lówó o. Fi sí wardrobe dáadáa o. Náà ò ní jẹ́ ká rí wàhálà.
Ṣòrí bó ṣe wà yẹn kò sẹ́ni tí èmi àti iná làwọn àjọ wà nílẹ̀ kò sí tó máa dàárọ̀ làbá máa gbé lọ sí báńkì ọ̀gá, so kò sọ̀rọ̀ lórí ẹ̀. Báwo ni
Wá owó ọwọ́ ẹ̀dá. Má jẹ́ repeat ọ̀rọ̀ mi. Owó ọwọ́ ẹ̀dá kò dá mi lóhùn. Má jẹ́ tún sọ. Owó ọwọ́ ẹ̀dá.
Kò sọ̀rọ̀ náà mi.
Ẹjọ́ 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 sà. Ẹbí jọ jágbówó fún ọ, má jẹ́ kó pàwọ́ dànù nítorí burúkú. Jágbówó fún ọ, ẹjọ́ owó wa. Sá sá sá.
Olórí burúkú ni ẹni kí ló tó ń parọ́ náà? Kí ló tó ń parọ́?
Ẹ má bínú sà.
O fẹ́ tẹ̀lé lọ.
Ẹ má bínú.
Wọ́n ló gbówó síbẹ̀.
Ẹ má bínú.
O lè.
Ẹ má bínú.
Ṣọlọ́ ìburúkú ni ẹ. Ṣọlọ́ ìburúkú ni ẹ. Lóye tó parọ́ tẹ́lẹ̀. Lóye tó parọ́ fún wa.
Olórí burúkú ara rẹ̀ sì ń wáìnì wa, kò ní dáa fún wọn. Àṣọ olówó ń bíbáyìí. Ó tún sọ orí burúkú, ó sì à ń parọ́ ká dáa fún ká yọ.
Ọ̀rẹ́ ní yá ẹ̀ tó.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú, gbójú sókè. Gbójú ẹ sókè. Ìwọ náà wò nǹkan tó ń jẹ. Wò nǹkan tó ń jẹ. Ṣé òrí kò fẹ́ ni? Ẹ ọmọ yìí ṣe yára. Ṣé òrí kò fẹ́? Ojú ọlá kí mi ìbá ti ń wá ojú kàn mí. Ìdí mo lọ pọ̀. Ìwọ ọmọdé màá jẹ́ kó mọ̀, màá ní kó máa wò wọ́n. Màá ṣe bá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dádì mi, ẹ jọ̀ọ́ dádì wa.
Wọ́n kan láti wọ́n kan láti.
Yé yé dádì, ẹ jọ̀ọ́, yé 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 yé.
Wọ́n gbá tuntun.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ee, tó bá sọ̀rọ̀ máa yá aláṣọ.
Rárá sà, mi sọ kankan.
Báyọ̀ kì í fi gbogbo táìmù kí wéèsì ẹ̀ lẹ́yìn o ti gbọ́. Òun ló fẹ̀fẹ́ lórí burúkú.
Ó bínú sá.
Kí lórí rẹ̀ tó fi ń tẹ̀lé? Torí owó olè ni ẹ.
Ó fẹ́ la, ó fẹ́ la.
Yé dádì wa, yé dádì wa.
Eléyìí fáìn tẹ́jẹ́ kó máa fẹ́.
Ẹ má bínú.
Lójú kòkòrò kí ranjú mọ́ owó.
Ó fẹ́ la ni.
Ẹ má bínú sá.
Ó fẹ́ gbowó ọwọ́ ẹ̀. Àti wá ẹ̀pẹ́ àti bẹ́ẹ̀.
Ẹ ṣé sà, yé ayé mi o.
Movement, let's go boys.
Jẹ́ ìrànjú mọ́ mi yàn.
Ẹ má bínú.
Ó ń ranjú mọ́ mi.
Ẹ kò rọjú mọ́ yín.
Ó ti ranjú mọ́.
Kò rọjú, kò rọjú dádì, kò Kò rọjú.
Pàdí mọ́. Dojúmọ́lẹ̀. Olùsàṣẹ́.
Mọ́tò Wọ́n pàdí mọ́.
pàdí mọ́. Pàmò.
Wọ́n ti pàmò.
Olùsàṣẹ́ o.
Ẹ ṣé sà.
Àwa ní next room, wọ́n ń kẹ́ pariwo.
Ẹ àwọn tó máa ń ṣe travel, wọ́n máa sọ àwọn èèyàn wípé sí Morocco, sí Spain for here, see money and laugh, na money be this ego.
Lóko, mo sọ fún ẹ pé a máa débẹ̀, a máa mú nǹkan mọ́ nǹkan, a máa fi ṣe nǹkan báwọn èèyàn.
Ìgbé mi débẹ̀.
Idán gangan lélẹ́yìí.
Inú ẹyin.
Bàbá ń pe idán, idán tó nógbe, tó ń kọ láàárọ̀, tó ń kọ lọ́sàn-án, tó tún kọ lálẹ́, owó lélẹ́yìí.
Confirm.
Sẹ́ẹ̀rì, èmi ò tiẹ̀ mọ̀ pé iṣẹ́ olè yìí pé iṣẹ́ ńlá ni o.
Wá.
Ẹ wo kókó ọbẹ̀.
Iṣẹ́ olè wà ní ọ̀zù.
Ọmọọba ìgànmùṣe, kò sí iṣẹ́ tó dùn tó iṣẹ́ olè. Ọ̀sùn ẹ̀yàn kan táwa mọ̀ pé òun ló dáa jù láyé, òun lọ́sùn wa yìí. Ọ̀sùn tó máa lọ, tó máa dé, tó máa gbówó gidi dé, tó máa máa gbádùn táwọn èèyàn nímọ̀ bó ṣe ń gbádùn. Aṣọ àṣírí òrẹ̀ ní tú láéláyé Ọlọ́run owó rè àwọn gbádùn.
Ẹ ọmọ ìyá mi, láyìn ká díjú ká là àti dolówó.
Àwa ti plan life wa nígbà tá a ti mú ẹ, àti wọ́n bá ti dolówó rẹ̀ ní àwa nílò àní dolówó.
Ṣé ẹ rí owó yìí gangan ló ń pè ní owó tí àgbàná wọ̀ bẹ̀, àgbàná gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó tún kú síbẹ̀.
Àgbàná níbo? Tábànà bá wọ bíbá máa fìbọn fọ́ orí ẹ̀. Àgbàná ò jẹ́ yarí báyìí.
Ó jẹ́ máa jọ bẹ́ẹ̀ lójú wọn náà sórí nǹkan tí wọ́n rí, ó jẹ́ kó pe pàṣẹ ní àbí kó pe màlà kọ́ máa play pẹ́pẹ́ ni ó ṣe Ọlọ́run.
Òfojú mi jẹ́.
Kẹ̀yìn ẹ̀ sọ̀tà lẹ́nu ó ti yẹ sórí bàbá ló máa gbádùn páwọ̀ rí máa ṣe tuntun fún ẹ lẹ́nu, máa ká àwọn ọmọ wọlé, àwọn ọmọ tó máa ń lọ́mọ rìn yẹn.
Àwọn ṣípà.
Ṣípà ṣìkan dánlọ́pù ni.
Àwọn dọ́nà fún gan táwọn bá rí màálù nínú mímádùn èèyàn lẹ́rẹ̀ máa wẹ̀. Bí kẹ̀lẹ́ mọ́ bá ní màálù.
So tó bá dọ́wọ́ ẹ̀ kó tó fẹ́ máa náwó lé lórí nìyẹn àbí?
Ara flex ni, kí la wá lé ayé wá sí, ká wá flex ni.
Wá flex ni. Oya flex one bay kan bẹ́ẹ̀. Mú bail kan bẹ́ẹ̀. Èní ni second. Owó yẹn Ló máa ná for this month. Mo dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, o gbọ́dọ̀ ná tán.
Ẹlẹ́gbọ̀n àgbà, láì sọ oníṣẹ́ ìjọba, bó lè ṣe sí timetable fún owó, àjọ wí náà ni, àjọ fojú wí náà ni.
Ó yá, kúlẹ̀ sílẹ̀ kó tó kókó ẹ̀ sókè.
Àbúrò ni ẹ.
Kúlẹ̀, kúlẹ̀.
Kúlẹ̀.
Blood of Jesus.
Ẹ̀yin ọmọdé, èmi nìkan lẹ gbélé ìwà fún. Bí n bá sọ fún wọn nílé dìpa jura wa lọ, ológbò dòdò awójáwó lọ, èmi wá sáwọ débi pé mo gbọ́kọ̀. Àbẹ́mi kọ́ lẹ gbélé ìwà fún. Ẹ̀yin ọmọ yìí ti rìn mí ní jàgín, ẹ ti rìn mí jàgín, ẹ sì wá gbádùn mi.
Bàbá, ẹ má fọ ẹ̀yin lẹ́ni mọ́tò yìí o. Yorùbá ló sọ pé yìnyín ká lè ṣe mí. Ẹni tó bá dúpẹ́ orí àná ló máa gbà mí. Ẹni tó bá ṣe dáadáa lánàá, òun ló máa gba dáadáa lẹ́nìí. Nǹkan tẹ́ ṣe nú ayé tàwa náà pọ̀, a gbọ́dọ̀ máa ṣe nǹkan ńláńláńlá fún yín. Ó ti yé yín, bàbá mi, ó ti yé yín. Ẹ sọ pé ó ti lọ.
Ó ti tún lọ. Ọmọ burúkú lẹ́yìn ọmọ yìí, ẹ ń bà mí jẹ́, ẹ fúnra ní o, ẹ ń bà mí jẹ́, ẹ ń bà mí jẹ́ lélẹ́yìí. Ṣé mi mọ lọkọ̀?
Mọ́tò yìí ti yín ni. Ẹ lè confirm ìwé tó wà nú ẹ̀, orúkọ yín ló wà ń bẹ̀.
Ọlọ́run.
Orúkọ yín ló wà ń bẹ̀.
Bàbá, bàbá, tẹ bá sínú mọ́tò yìí, bàbá, tẹ bá sínú mọ́tò, ó ní extra tire. Ìjọ tó bá wù ìdẹ́fẹ̀ẹ́ gbé mọ́tò jáde, ẹgbẹ́ extra tire nìkan jáde.
Béèyàn sọ̀rọ̀ kọ́rọ̀ nílé ní wọ́n fún jápìn lẹ́nu ni.
Ẹ wò, ẹ má fún jápìn, ẹ fún jakọrin.
Lórí tàbí tẹ́ gbé mi dé yìí, ẹ mọ̀ pé ẹni bàbá kan wò fi taratara gbádùn. Ǹjẹ́ tí a mọ̀ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́gangan, ṣé ẹ mọ̀ pé oògùn ló jẹ́ bẹ́ẹ̀? Ẹ fura pé oògùn ló jẹ́ bẹ́ẹ̀. Ọmọ yìí rìn mí jàgé.
Bàbá mi, tí wọ́n ní wọ́n ṣe yìí o, èmi náà ti ṣètò owó ńlá kan sínú bank account yín, bàbá mi.
Ó ti da nǹkan sínú ilé ọ̀dọ̀ mi. Ó sì dán lójú pé ó ti jókòó síbẹ̀.
Confirm.
Ẹ̀yin ọmọ yẹn padà bà tèmi jẹ́. Ẹ̀yin lẹ́ padà bà tèmi jẹ́. Wọ́n sóògùn ṣe fún yín. Wọ́n má sóògùn ṣe fún yín. Èmi mo sì lọ́kọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Bàbá, ẹ kúkú mọ̀, Fìjàbí nìkan kọ́ lẹ bí o, ẹ tún bí èmi Àlàbí náà ni. Ẹ mọ̀ tán mi, ẹ mọ̀ tán mi pé látìgbà táwọn bàbá mi àti ìyá mi ti kú, ẹ̀yin náà nìkan ni mò ń wò. Òṣùbà yín rèé o, ẹ jẹ́ o, ẹ jẹ́ o.
Olórí burúkú ni ẹ, o fẹ́ ná tàtà kàbí.
A ní mo fún wọn lóṣùbà jẹ.
Ó yà mí. Ọmọdé wà sẹ́fì, àbẹ́yẹ igbó wà sẹ́fìsì ni. Nígbà tó pọ̀ wọn àti ẹ̀ àtẹ̀sọ́ pé Fìjàbí ọmọ bíbí inú yín. Àwa ọmọ tẹbí síta ni. Ó dẹ̀ wá ń yọ wá lọ́tọ̀ ń ka ẹ̀kọ́ sáyìn àwọn oṣù ọmọ ṣé kọ́ ẹ fẹ́ lọ́jà wa nù.
Bóyá ọmọ àlè ni wá.
Ẹ wo, ẹja sí báyìí. Gbogbo wa la mọ̀ pé àkàbà faratilẹ̀ faratilẹ̀, àkàbà tó bá faratilẹ̀ sẹ́ mọ̀ pé kò ní yẹ̀ ṣubú. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gẹ̀dẹ̀ tó bá lọ rè ńlá lẹ̀ wù lẹ́yìn àrò iná lásán lọ́lọ́ rè yá. Wọ́n sèyí tá ìjìnà. Àmọ́ tó bá lọ lógúnlógún, a máa padà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣé ẹ gbàgbé ìkìlọ̀ tí mo ṣe fún yín?
Ìkìlọ̀.
Ó ṣe pàtàkì o.
Bàbá, àkèrè inú ayé o, àwọn àtẹ̀yí àánú ìṣọmọdé o, gbogbo everything la mọ̀, a dẹ̀ ń follow ẹ̀ bẹ́ẹ̀.
A lè gbàgbé láéláé, a máa gbàgbé kìlọ̀.
A lè gbàgbé láéláé, bá mi. Ẹ̀yin náà mọ ọwọ́ ọmọ tẹ bí.
Ṣé ẹ mọ̀ pé ẹnikẹ́ni tó bá jẹ́wé tètèfé, onítòun ó sùn ní ẹran? Èèyàn kéèyàn tó bá sì fòkú sún arówó ẹ̀ yọ fàpàdé léhèǹgèrè wọra. Ẹ dákun, ẹ má jẹ́wé tètèfé o, kẹ́ ẹ má bàa sùn ní ẹran. Ṣé wàá lórí tàbí tẹ́ gbé sí, ẹ dùn mí nínú, inú mi dùn. Jẹ́yìn mẹ́ta ń pè lájẹ́, ẹ kàn máa ń gbọ́ níṣẹ́ rí wọn rí. Ẹ ráwọn ìyá mi rí, àwọn ìyá mi ọ̀rọ̀ pọ̀tọ̀ àjàgbàjàgbàjàgbà, àwọn irun tó kún tí ò ní ná, àwọn ọjà tó kún tí ò lérò, obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà lórúkọ tí wọ́n ń pa àwọn ìyá mi àjẹ́, àwọn ẹlẹ́yẹ sápóyòrò àrọ̀ nìmọ̀gàlè sápóyò ogun àfijọ́ ẹyẹ ni wọ́n tí wọ́n máa jẹ ní gbangba oko, àwọn ògbólógbò ẹyẹ ajẹ fún ọmọ ènìyàn mọ́bi. Ẹ má jẹ ti fún dandan tèmi, kó sì má jẹ titi yín náà.
Kọ́ má jẹ tèmi náà.
Wọn ò ní jẹ ti yín náà.
Má jẹ tèmi o. Kọ́ má jẹ ti tèmi o.
Ẹ wà fojú kàjẹ́ lónìí, èmi mo sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá wọn ẹlẹ́yẹ, mo fẹ́ kẹ́ ẹ bá wọn ní, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ jọ tọ́ bá wọn, kẹ́ ẹ jọ jẹun.
Ẹ tún fẹ́ gbé wa débẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ bá wọn ẹlẹ́yẹ jẹun.
Ká bá wọn ẹlẹ́yẹ jẹun.
Kẹ́ ẹ bá wọn.
Bàkàràkì.
Ẹ sọnù.
Àwa yìí ló wà bàbá jẹ.
Ẹ sọnù ni wọ́n bá ti jíjẹ.
Àwa kò ní disappoint yín.
Èmi náà ṣe bàbá rẹ̀ ẹ̀ bá yìí ṣe fún mi.
Tẹ bá mi sọ pé ẹ̀bà tiwa jẹ́ pẹ̀lú oògùn, àágùn máa ń wú ayé yín pẹ̀lú owó.
Òṣùbà yìí rèé o.
Wọ́n tún lè mí jàgbé.
Òṣùbà yìí rèé o.
Wọ́n tún lè mí jàgbé. Ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ yẹ pàdé wọn lẹ́nu ọ̀nà.
Fọláwẹ́ ò sì rọra ṣe. Fọláwẹ́ ò sì rọra ṣe.
Ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Fọláwẹ́ ò sì rọra ṣe. Igi èyí kò dá ayọ̀ ná. Táwọn kò dá ayọ̀ náà. Báwo ló ń jẹ fẹ́ jìnnà? Nígbà wo ló ń jẹ fẹ́ jìnnà? Fọláwẹ́. Ṣe fúnra mo ṣú mi o. Sàràràrà ìlú. Àgbà kò jẹ́ kòkòrò nù sí o. Ṣé yóò bá máa ṣe lákòókò? Kọ̀sọ̀ jálá kúrúrú. Fọláwẹ́ got me singing. Fọláwẹ́ ò sì rọra ṣe. Fọláwẹ́ ò sì rọra ṣe. Ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Fọláwẹ́ ò sì rọra ṣe.
Alex again. Gbogbo wọn ti pàdé.
My dear, mi ò mọ̀ kó sọ bẹ́ẹ̀ o. In fact, èmi feel pé mo overreact. Nǹkan tó jẹ́ kí n wá bá ẹ sọ nìyẹn.
Ẹ overreact mọ́ mi, ẹ overreact. Ṣé Fọláwẹ́ mọ̀ pé àfọ́kùbò ni Alex jẹ́ ni? Ó máa dúró tìkanra tìkanra ni.
My dear, mi ì mọ̀ kó má bá mi rò ó bẹ́ẹ̀ mi náà ṣe ń ro yìí. And you know the one that pisses me off is that mi ì mọ̀ kó tó ń ṣe Fọláwẹ̀. Fọláwẹ̀ kì í gbọ́ tẹ̀lé mi mọ̀ títí ẹ̀, títàrà ẹ̀ nìkan ló máa ń yé.
Pẹ̀lú gbogbo nǹkan tí ó ṣe fún Alex, wọ́n sì lè fẹ́ra wọn. I doubt it. Kò possible.
Ó sú mi. Ó sú mi.
Well, a ní ẹ̀mí ìdáríjì jura wa lọ. Alex lè wà lára àwọn tó máa ń wà lára àwọn forgive and forget.
Eh? Forgive and forget ṣá. Ọmọ Táyọ̀, má jẹ́ àtúnra wa. Má jẹ́ ká máa tún ra wa, my dear. Forgive, yes, you can forgive. But you still forget. We hardly forget things. Especially ẹni tó bá hurt deeply bí wọ́n ṣe hurt Alex yẹn. I don't know what's wrong with my daughter.
Ọ̀sán lèyí tí ń bàgbà lẹ́rù. Ìràwọ̀ ọ̀sán tí ń bàgbà lẹ́rù.
Màdámù ni o. Màdámù ni o.
Tọmọ rẹ ìsinmi wọn.
Màdámù ni o. Màdámù ni. Ẹ káàbọ̀.
Ìgbẹ̀yìn ni.
Kọ́lọ kọ́lọ kọ́lọ.
Ìgbẹ̀yìn ní dolóko àdá o.
Màdámù ti dé.
Ìgbọràn sàn jẹ́ bọ́rí.
Mọ̀ ń bọ̀ o.
Fọláwẹ́ ò ní kí sọjọ́ ẹkún. Fìjàbí ìṣòtìláyé lóde o. Ìwé ti sún kó.
Ó ti ṣe rẹ́gí bá.
Má dẹja, rẹ má dẹja, má dẹja, má ṣe dẹja láyé. Má dẹja, kó má jẹ́ bí adẹja.
Ẹ káàbọ̀ mọ̀.
Báwo ni? Ta ló ní mọ́tò tẹ́gbẹ́ sílẹ̀?
Àlejò àǹtí Fọláwẹ̀ ni o.
Fọláwẹ̀ lálejò. Ó máa ṣe tó ń ṣe lọ.
Ọ̀dà, ẹ káàbọ̀. Màdámù tó bóyá kí n sì sáré bá wọn fọ àbí.
Oh, really? Wait, wait, wait.
Ṣé bí mo sọ fún ẹ?
Cartoon yìí ó look very funny, but ó fi sáyẹ́sáyẹ́ jọ ẹ́.
Kí ló mean? Ìwọ ló jọ ṣóòrí pẹ̀lú.
Kò lè jọ èmi.
Pẹ̀lú irun ẹ̀ ló jọ wo.
Pẹ̀lú No way. Máa wo chain ẹ̀.
Do you know you're very wicked?
How?
Yeah, because bá ti di anything tó jẹ́ pé kò fine.
Tí o bá fi ọ́ bí
wá mi.
Oh, mommy.
Mommy.
Ẹ káàbọ̀.
Alex, Alex.
Yes, ma'am.
How are you?
Very well, ma.
Ó tọ́jọ́ mẹ́ta.
Yes, Àlàáfíà ló wà, ma.
Àwọn parents ńkọ́? Good. Fọlá, let me see you.
Okay, now, okay, ma. Okay, ma. Babe, mo ń bọ̀, ṣùgbọ́n. Jẹ́ lọ attend sí mọ́mi.
Yeah.
Fọláwẹ̀, kí ló dé tó ní ọpọlọ tí o ò lè fi rorí náà?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? I ask you, kí ni o ṣe? You know, when you first told me about Alex, èmi ṣe pé òǹṣiré ni o. Mi ò mọ̀ pé mean business. Ó wá mean business yẹn títí ó tún wá gbé wá sínú ilé mi again. Ẹ wá ń lọ́mọ́ra yín nínú living room. What is the meaning of that?
Mọ́mí, ṣe ń ṣeré ni? Ah, Alex. Ẹ ṣẹ̀ṣẹ̀ mú Alex now. Ọdún ní Alex kò ń ṣe àìmọ̀fólókò yín. Ẹ ní pé mo invite ẹ wá sínú ilé yìí again. It shouldn't be a big deal.
Really?
Yes.
Ní àdúrú gbogbo nǹkan tó nìkan ṣe fún ọmọkùnrin yẹn, àbó ti gbàgbé bó ṣe treat òun àtàwọn parents ẹ̀ when they came to this house?
Mommy, mommy, don't go there, please. Ìyẹn ti di past.
Oh, really? Really?
Why tẹ ṣe ń gbé nǹkan tó ti lọ, tẹ́ ń gbé padà?
Ah, Fọlá, Fọlá, tó bá ń tàn ẹ́ ò dẹ̀ jọ́ nítorí Ọlọ́run máa tàn rẹ̀. Look, let me tell you something. If nobody can tell you the truth, èmi ìyá ẹ̀ nìkan ni mo lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Má tàn ra ẹ̀. You see that Alex I see? He's not back for any good. Bó ṣe wà yẹn, ìpadàbọ̀ tó padàbọ̀ á báyìí, ó léwu o.
Mummy, kí lẹ fẹ́ gangan náà? Ah, kí ni gbogbo ilé náà? Kí ni nǹkan tẹ fẹ́ gangan? Ah, gbogbo nǹkan lẹ máa fi máa complain. Kò séyìí tí mo da tó tí mo ṣe tó da. Kí ló ṣẹlẹ̀ náà, mummy? Ẹ̀yin náà lẹni pé kí mọ́kọ wá, kí mọ́kọ wá. Ṣé mo máa múra mi lọ sójú títì? Mo máa léra mi lẹ́ẹ̀kọ́ kú ilé ìbáfẹ́ mi ni. Ṣé bẹ́ẹ̀ ni tí mo ti mọ̀ tipẹ́ náà ni máa padà consider? Ah ah, ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọ yìí, ìgbà ìmọ̀ ni, ìyẹn ti lọ. Èmi àti Alex àti bẹ̀rẹ̀ wa, a dẹ̀ ti dáríjì ra wa, ìyẹn dẹ̀ ti lọ nìyẹn. New chapter.
Ah, and you believe that?
It's a new chapter.
Ah, ó dáa, kò burú, kò burú. Sórí gbogbo wàhálà tèmi ṣe gbariwo tí mo pa yìí is for your own good. Kọ́kàn ẹ balẹ̀, kínú ẹ dùn, kó rí ibùjókòó ayọ̀. Ìyẹn ni dínú tí tèmi o. Owó ni mo ṣe pa gbogbo ariwo tí mo pa yìí. If you say that is how you want to do it, no problem.
Me and Alex, we are back. And this time around is back for good. Mi àti tí ń sọ̀rọ̀ fún ìwọ àǹtí. Ó ní kí n má bínú nǹkan tó ṣẹlẹ̀. Yẹ kò ní sùúrù gbọ́ mi ní. Èmi náà dẹ̀ ti ní pé kó má bínú nípa tí bá mi sọ̀rọ̀. Ìyẹn ti lọ. Ẹ má sọ̀rọ̀. I'm going to get married to Alex.
Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn tẹ́ máa ń ṣe yamayama báyìí náà? Ọmọ ọlọ́mọ wá di ẹni tá à ń ránṣẹ́ dé tòrótòró. Ó dùn ṣe nìwọ náà ṣe gbé ìbọn kó lọ máa kojú wọn.
Ẹbí àsàmù bá ń béèrè lọ́wọ́ ẹ o, bí òun náà lè gbébọn.
Àwa sọra wa di ọmọ ogun tí ò mọṣẹ́ kọ̀, àwa lọ fi ẹ̀mí jíkú, àwa gbowó dé tọ́ǹsì, wọ́n sọ fún àyè pé àwọn ò lè pín dọ́gbadọ́gba.
Ẹ̀yin guys, ẹ ní sùúrù. Agreement wa kọ́ ní ìkẹ́ tó lọ now. 70-30 ní tèmi àti ìjọ agree sí. Kí ló dé tẹ́ wá ń ṣe báyìí fún mi now?
Bọ́bọ́, tí n bá rántí dáadáa ọjọ́ tó wà yẹn, ó dà pa wà ní level lọ́wọ́. Tá a bá ń sí level, a lè bẹ ṣe agreement 70-30 wà títa ní níbo. Ah, farabalẹ̀ o. Ah, báwa ṣe lọ yẹn, tó wáyé pé wọ́n nap wa lójú ogun, wọ́n máa mẹ̀yàn ni.
Ẹ tó tọ́ ni, ṣó máa dúró ni? Náà báyìí báyìí lọ yẹn kọ́kọ́ kọ́kọ́ ra ọgbọ́n wa sílẹ̀ wípé ọkọ̀ alábàá wa ṣẹ́gi, ṣó máa bọ́ ta ipò wọ̀ lọ́wọ́ wa ń ṣẹ́yìn.
Màkà, stop ẹ, stop ẹ, mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ àná di bá mi mọ̀ mí lọ́wọ́ now?
Fìjàbí.
Easy o.
Ah, freedom of speech wà. Ó fi ẹ̀rọ ẹ̀dùn ọkọ̀ ẹ̀ hàn fún wa ni. Tó bá wùn wá la máa gbà, tó bá wùn wá ní gbà. Customer ni, ọgbọ́n kan tó sọ pé customers are always right.
Kí customer máa wọ́ sí ẹnu rẹ̀ o, àwa la fi orí la kù, àwa ló yẹ ká máa jọ̀rọ̀.
Wá aṣọ yá wèrè ni.
Sí. Ah, má tutù o, má bìkú o, ọmọ bàbá mú mi inú ẹ̀jẹ̀ o, jẹ́ káwọn ẹ̀ máa balẹ̀, ó ti yẹ.
Ok, fine.
Ah.
Fine, tó bá yẹ kí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. 60-40.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
60-40.
Lẹ́yìn tó ń ṣe báyìí, lẹ́yìn tó fẹ́ jẹ tó ní mú lọ́nà, ṣé ìyá rẹ ló ní owó ni? Lẹ́yìn tó lójú kòkòrò náà, ojú kòkòrò wà lójú ọ̀nà, wà lójú ìyá ẹ̀.
Business wa now, kí ló tẹ̀ ṣe báyìí now?
Maka, 60-40 ló fẹ́ àbí?
60-40.
Maka.
Ẹ lóko.
Ó ní 60-40, ẹ jẹ́ ká fún bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀ fún.
Maka.
Má ṣe bẹ́ẹ̀ fún kọ́sítọ́mà ni. Àwọn sọ̀rọ̀ lọ sínú kọ́sítọ́mà, má ṣe bẹ́ẹ̀.
Ok, fine. 50-50.
Correct. Ààrẹ, you are now talking. Kí ló fọ́ mọ́ ló fọ́ kọ́sítọ́mà jẹ́ ní mọ́tà? Má wọ bùbá àti ṣòkòtò, má ṣàyẹ̀wò wà gbádà. Dáńdógó kì í ṣe ìwọ ọmọdé, ó yí ẹ.
Lóko.
Bàtà lóyìn bá tọ̀pù ẹmu yìí.
Mo fẹ́ kẹ́ mọ̀ ọkàn o, kò ń ṣe ni kò ń ṣàǹ láti jọ ṣe business papọ̀.
Ẹ̀yin náà máa ń wọnú ara wọn náà, à ń yọ síra wọn.
70-30 yẹn ládẹ̀jọ́ ń ṣe o.
Má yẹ kó lè mọ owó wọn jùmọ̀, má yẹ kó dá wa lálẹ́ o. Iṣẹ́ ìpọ̀tàjọ máa ṣe o. Ìwọ máa mú àwọn máa gbà lọ́wọ́ ẹ ni o. Ó ti yẹ 50-50. Ah, ọmọọba yóò lè lọ o. Ààrẹ alfa lọ gbé náà ẹ wá.
Hey, customer, ẹ mọ wọ́ọ̀sì o, ẹ mọ wọ́ọ̀sì o torí next time.
Àtà kí ló dé jẹ́ kí bọ́bọ́ ìmọ̀ bọ́bọ́ ó sí ẹ́tà mi jù.
Ee, ọmọ bá jẹ́ sọ pé Kékeré olè olè ni o.
Wọ́n lórí bí ọmọ kékeré o. Kò ṣe ọmọ kékeré o, òun wò bẹ́ẹ̀ yẹn ni atákéré iyọ̀ dùn ni o.
Ó yẹ. Má má ṣe bẹ́ẹ̀, kò sí kékeré olè olè ní o, ó ń pààyàn o.
Ó ti ń pààyàn.
O ti gbọ́ ní kó máa bì kú, tó bá ti ń bì kú kó máa bì kàn.
Days of everybody
Etí ń dún yẹn ábì. Ẹ wò, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣí, àwa máa wọlé o. Adẹ́tàkẹ́ wá ṣubú ayé o.
Ẹ má bínú, a máa ṣí.
Àyẹ̀tẹ̀ ẹ̀ má ṣì. Jẹ́ wọn kó bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ti ní problem.
Mo ń pọ̀ ní ẹ má bínú o, má ṣí o. Ẹ mímọ́.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lórí ìjẹ́pẹ́ lẹ́gbẹ́ sílẹ̀kùn.
Ẹ jọ̀ọ́.
Kí ló dé tẹ̀ ń gbọ̀n? Madam.
Zá ẹ jọ̀ọ́ bàbá mi, má bínú.
Wọn ò gbọ́dọ̀ máa gbọ̀n níwájú ìbọn. Ta ni jọ́ máa kú wá pa níwájú ọmọ akú yányán? You do nonsense, I will blow your head. Wá owó tó gbé wọlé dà. Owó tó gbé wọlé dà, mo bẹ́ẹ̀ rí.
Mímọ̀ pé mi lè bá sọ owó ṣe mo gbowó wọlé ẹ mọ́ mi.
Fọlá. Answer them please. Answer them please.
Wọ́n yọ mi lẹ́kọ̀ọ́, ọpọlọ mi ni òpin ní kí ní tẹ̀ dìmú ìlò da orí mi rú. Owó wà lókè, òkè ló wà.
Òkè.
Òkè ló wà.
Oya, nṣó. Dídé kọ́ nṣó.
Ẹ má bínú.
Ọ̀pọ̀ lórí.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú o. Sọ.
Ẹ̀ ń tọ́ọ̀tì ká tó dé bí àbí.
Ẹ má bínú.
Ẹ̀ ń tọ́lẹ̀tì.
Ẹ má bínú.
Mo rí pé ń làágùn ni o. Ókè, ẹmọ kan tíbọn máa ń sọ. Òun dédé sọ̀rọ̀. Wọ́n tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ o. Wọ́n máa bọ́ bàtà burúkú sí ẹnu ọ̀nà bẹ́ẹ̀ ni. Bàtà ẹkún, bàtà ọ̀fọ̀, bàtà pẹ̀lẹ́ àní rírú ẹ̀ mọ̀. Ọlọ́run ní jẹ́ kó bọ́ sẹ́nu ọ̀nà yín o.
Fàmí.
Ẹ sọ pé ó ti lọ.
Sá.
Lórí ká sọ pé ó ti lọ.
Ó ti lọ.
It's gone.
Ibo lowó náà wà? Ibo lowó náà wà? Dá mi lóhùn.
Wọ́n bẹ́ẹ̀.
Ó yá, gbé jáde.
Ṣí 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 jẹ́ confirm ẹ̀.
Ṣí jẹ́ confirm ẹ̀.
Àwọn bóyá ń bọ̀.
Ẹ má bínú sá.
Confirm. Ṣé wàá rí báyìí sí? Mi ò tí ì ṣetán pẹ̀lú nǹkan tí wọ́n á ṣe bí báyìí. Mo dẹ̀ ṣe rí ẹ̀ mo rí pé ó máa dùn látòkè désàlẹ̀, jẹ́ n confirm òun náà.
Ah, ẹ wo ajẹ́wọ́n gbé lọ́mọ lọ, ayé yóò ní bàjẹ́ sá. Ẹjọ́ ẹni ṣorí burúkú ṣé ibi mo ṣe wà báyìí, mo ṣe period kan ṣe kan tó dákẹ́ kẹjọ ẹjọ́ sá.
Ó ṣe ṣe period. O mọ̀ ẹ́ pé yẹn gan ló máa ń dùn jù.
Ah, ẹ bá láìkẹ́ kọjá àkọwà ẹ di ẹ wo bó ṣẹ̀ṣẹ̀ bí wọn lánàá tún di.
Ṣíṣe.
Ẹ wo bó ṣẹ̀ṣẹ̀ bí wọn lánàá ni ó.
Má ṣe yamayama.
Ẹni mímọ́, ẹni mímọ́, ẹni mímọ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ẹjọ́ ẹ má ṣe báyìí fún mi, ẹ má ṣe báyìí fún mi, ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Mo ti ń gbọ́ sá. Mo ń gbọ́ yín. Okay.
Please,
All right, sir. Èyí tẹ́ bá ti fẹ́ náà ni, kò sí èyí tẹ́ ṣe náà tí ó dáa. Tó bá jẹ́ pé ẹ fẹ́ fún mi ní cash ni, fine. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ transfer ẹ̀, kówó ṣáà ti dọ́wọ́ mi ní kókó. And I'm sure pé ẹ̀yin náà mọ̀ pé safe hands lẹ wà. Oh, okay.
Èmi àti fiance mi dẹ̀ fẹ́ jáde nísìnyí o. Ok, a lè fẹ́ kan ya ọ̀dọ̀ yín kí n gba owó yẹn. Ẹ kò sí wàhálà sir. Okay, see you in a jiffy, sir. Bye.
Babes, má bínú jàre, mi ò mọ̀ pé wà lórí call.
That's fine, babe.
Sorry I came in late. I was of not a matter.
Client mi kan ni. Ojú nǹkan máa yẹn gan. Ó fẹ́ ká tètè parí site ẹ̀.
Oh.
Because ìyàwó ẹ̀ máa ṣe birthday ẹ̀ very soon. Ó dẹ̀ fẹ́ fi surprise ẹ̀. Ó fẹ́ fi ṣe surprise.
Preparation, ó fẹ́ Hasting gbogbo ẹ̀ up. That's a good one, man.
Because he's such a loving man.
Wow.
And ibẹ̀ yẹn àti fẹ́ ṣetán, ilẹ̀kùn ló kọ̀ kù tó fẹ́ kí wá gbowó ẹ̀ ká lè lọ finish gbogbo nǹkan tá à ń ṣe.
Okay, ó ní kó wá gbowó báyìí báyìí. Ah, èló là ń sọ̀rọ̀ pẹ̀?
Just 8.5 million.
Oh, okay.
So, mind kaya baby.
No, why not? Kí ló gún mi ṣe tó lọ́wọ́ fàárọ̀ jọ?
Thank you, darling.
Go.
Ìwọ tó ní pé kí n ti dé látàárọ̀.
Má bínú jàre. Be my driver.
Ìyẹn ni pé ọmọkùnrin yìí nìkan ló mọ̀ nípa owó tó gbé wálé. Ṣó o rí báyẹn? Can you see? Ara nǹkan tí mò ń sọ ló ṣẹlẹ̀ yìí o. Ṣó ti rí báyìí? Èmi ti mọ̀ pé ìpadàbọ̀ ọmọkùnrin yìí kò lè sọ eré kankan nínú ayé wa. Mo ti mọ̀ pé ìbànújẹ́ báyìí ló máa dé bá.
Mummy, kí lẹ̀ ń sọ yìí náà? Kí ni nǹkan tẹ́ ń sọ? What has Alex got to do with all of this?
What has he not got to do with all of this? Àjẹké lánàá, ọmọ kú lé ni. Tani ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pa ọmọ tó kú lé ni? You see, I have this inkling, I have this feeling, very bad feeling that he has something to do with this.
Mommy, mommy, kí ló ṣẹlẹ̀? Kí ni Alex rà nígbà yín? Why do you hate him this much? Ah, èèyàn tó dé pé kò mọ kọ́kọ́ pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó ní mò ń pè yìí tí kò pick call, kí explain nǹkan tó ṣẹlẹ̀ fún, kò mọ kọ́kọ́ pa ẹ̀, and you are here accusing him. He doesn't even know what's going on.
And you are telling me that I hate him? Are you telling me that? Do you think I'm stupid? Do you think I'm blind? Jẹ́ kí n sọ̀kan fún ẹ. Nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gun àkàbà, kò lè rí.
Okay guys, inú mi dùn pẹ̀lú irúṣẹ́ tí ẹ ṣe fún mi. The fact that you did a perfect job, ó túmọ̀ sí wípé ayé máa ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Bí wọ́n ṣe ròyìn gangan gẹ́lẹ́ náà ni mo ṣe báyìí. I beg to take my leave now.
Ó ti lọ ni.
Kò gbé kọ̀lẹ́ àbí? Kò lè gbé. Kò lè gbé.
Mummy, ṣé yóò lè get busy ni? Ṣó gbọ́dọ̀ pick call at the moment ni? Ó lè jẹ́ pé ó busy.
Kò burú, kò burú o. Continue to make excuses for him. Ìyẹn ọkàn mi. Tèmi ni pé ṣé o mọ̀ pé gbèsè ti délẹ̀ báyìí? Bó ṣe máa sanwó olówó padà, bó ṣe máa dáwó olówó padà is what is most important, and you need to go and clean yourself.
Okay, I understand. Ẹ fẹ́ dá mi dàbí ọ̀rọ̀ mi ò kàn yín mọ́ àbí? Ẹ jókòó. Ṣe ti rí ẹni tẹ́ jókòó síbi báyìí tẹ́ ń judge tí mo ń pè tí kò pick òun ló ń pè padà yìí.
Ẹ gbé.
He was busy.
Gbé kó sọ fún nǹkan tó ṣẹlẹ̀, bóyá tiẹ̀ rí nǹkan kan ṣe sí gbogbo ètò wà lẹ́yìn.
Baby. Baby, mo ti ń pè ẹ́ látàwọn ògbé kọ́.
Mo busy ngbà tó pè mí ẹ̀rín.
Baby, something terrible happened.
Oh, ṣé ti àwọn olè tó wá rọ̀ bẹ̀?
Báwo ló ṣe mọ̀ pé o lè wá sílẹ̀?
Ẹ nítorí pé mi ni mo rán wọn ni.
Kí ló wí? Kí ló sọ fún mi?
You sent them.
Yé, mo dáràn.
You know what? You must actually be very foolish to think that I will come back and love you for real. Lẹ́yìn gbogbo nǹkan tó ṣe fún mi.
Ó ga jù, ìyàwó ọ̀sìngìn.
Mi nìyẹn o. Rárá ń bẹ̀yàn.
Ah, ó ṣe jàre. Nísìnyìí tó ti fẹ́ settle down, wàá mọ̀ tó ṣe ń rí. Eléyìí tó máa ń ní mi ráyè tọ́jú ara mi. Màmá ò tí wọ́n náà ṣe fẹ́ cope.
Ah, ìwọ ló mọ̀. Ṣé marriage ara ní pé kéèyàn máa múra dáadáa ni?
Ah.
Ìwọ máa wò tí mo bá marry tán. Ìwé tí mo ṣe máa múra. Kíláàsì. Ṣó ń ṣeré ni? O ti brush ẹ.
Okay, my girls.
Mama.
Looking beautiful.
Thank you, Mama.
Good. Wo, ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ wọ́n ti wà lórí ìjókòó nsàlẹ̀. Ìwọ ló ń retí o. So ẹ ṣe kíákíá kẹ́ máa bọ̀ nsàlẹ̀. What is it?
Are you okay?
Mi mọ wá ẹ ojú ń tì mí.
Ah, má jẹ́ kójú tì ẹ́ o. Ó ti délé, ó ti délé nìyẹn. And besides, your husband is looking handsome.
Of course, Mom. Ah ah.
Ẹ má pẹ́ o,
Èmi mà ní èmi tí mo mọ̀ nǹkan tí mò ń fẹ́.
Yes, ma. Ìyàwó.
Ṣó ti ṣe tán?
Ah, mo ti ṣe tán yá.
Ah, mo mi tí mo bó ṣe ń ṣe jọ tí mo bá dé sálẹ̀ báwo máa ṣe ṣe?
As usual náà bá ti dé Buhari ọkọ, wàá rí ìyá ọkọ, bàbá ọkọ. Adẹ́kunlẹ̀ wá kí wọn, á dẹ̀ gbà as ìyàwó, kò jù bẹ́ẹ̀ lọ.
Okay.
Alex. You're my dear.
Ẹ̀lẹ́ mọ̀mọ́ ya.
Ẹ kú ìjókòó.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú dìde. Ẹ wò ó kù díẹ̀, ìyàwó yín máa tó jáde.
You look good.
Well, thank you, my dear. I just thought since your parents are coming today, let me look good.
Ah, you decided to show off.
Mommy, Daddy. Ìyàwó yín.
In fact, Alex, òun mójú lọ sọ́jà àǹtí mi ṣe rí gbọ́ ọmọ gidi yẹn.
Musuyi. Yesi ye.
Okay, Folawe, this is my mom. Mommy Folaweni.
Who is this woman?
His mom.
Yeah.
Yes, that's his mom.
Your mom?
Yes.
I don't understand the koko. Ele ò lè jẹ́ ìyá ẹ̀ now. This cannot be my mother-in-law. This woman, your mom. Ele ò lè jẹ́ ìyá ọkọ mi. Woman yìí, mọ́mí ẹ̀rí bọ́ ṣe rí tọ́kọ gbogbo ẹ̀ pọ̀ ni. Fọlá! Wọ́n gbé jókà lórí lọ́wọ́. Fọlá! Ma, what is it? Mọ́mí kò lè yé yín.
Then make me Ẹ jẹ́ kí yé mi now.
Kò lè yé yín. Because this woman cannot be my mother-in-law. Ah! Ìyá jẹ ìyá tó jẹ́ kó wọ́n ṣe é báyìí tọ́wọ́ ẹ̀ tó kú sí mi lábẹ́. Mi ìlú èèyàn ọkọ tó máa kú sí mi lábẹ́. Ẹ jọ ẹ sọ fún ọkọ bọ́ta.
Ha, mo dáràn. Kí ló ń ṣẹlẹ̀ now?
Don't talk to my mom like that. Kí ló ṣẹlẹ̀? Ah, mo sọ fún yín pé mọ́mì mi léèyàn. Ó lè yín address ọba yẹn. What's wrong with you? Come off it, please.
Please, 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 hold on. Ṣebí ó tiẹ̀ mú mi lọ sọ́dọ̀ woman kan ní ọjọ́ wo nìyẹn? That beautiful woman, kí ló ṣẹlẹ̀? Ṣebí mọ́mí ẹ̀ ni wọ́n?
Àbúrò mọ́mì mi nìyẹn.
Oh, àbúrò mọ́mí ẹ̀. So mọ́mí ẹ̀ gangan lélẹ̀.
Of course.
So you're trying to tell me that this is your biological mother?
I don't get it.
Ah, no, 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 no.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ele ò lè jẹ́ ìyá, ó lè jẹ́ ìyá ọkọ mi. Tó bá jẹ́ pé woman yìí ni ọkọ mi, my darling. Èmi àti ẹ relationship wa, ó máa end níbí báyìí.
Bùsùlì!
Ẹ má bínú
mà. Èmi ni mo bí ọ. Kò bá mi ní.
Ẹ má padà, ẹ má padà, ẹ má jàre.
Ọ̀nà rẹ̀ má bá ṣe èmi ni mo bí ọ.
ẹ Mọ́mí, sá, ọba yìí ní ìyè, ọba yìí ní ìyè.
Mo fi pé ọkọ̀ bàjẹ́ ni. Mo fi pé ọkọ̀ bàjẹ́ ni. But obviously I can see that o ti ya wèrè, ayé ẹ̀ ti bàjẹ́.
Ìwọ ti ya wèrè. Ìwọ orí ẹ̀ ó ti dàrú.
Àwọn parents ẹ̀
Ìwọ àti ìyá ẹ̀ lẹ ti ya wèrè. Ìyá ẹ̀ tó ti ya wèrè yẹn ni kò lọ bá. Ìyá àjẹ́ yẹn ni kò lọ bá. Ìyá tó dé kó fẹ́ kú tó ti wá ẹni tó máa pa yẹn. Ó ní kó sọ fún pé ó ya wèrè. Ṣé orí ìwọ pé kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó ní gold. Ṣé ò ní yọnu? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ti ń dá sí family matter wa? Ilé ẹbí yín débi báyìí. Kó tó kó sí Kàmpálà mi mọ̀ kó tó ń wá kiri. Nonsense.
Mọ́mí, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni màá ẹ jọ̀ọ́. Ẹ má bínú torí Ọlọ́run. Ọmọdé ló ń ṣe é. Ọmọdé ló ń ṣe bẹ́ẹ̀ ni.
Kọ́ ọba kọ́ ọmọ rẹ̀, ọmọ yìí ṣe ni à ń bọ̀wọ̀ fún àgbà. Ọkàn ní ẹwà lójú ni ẹ̀ ní ìwà. Ó ní ẹwà, ẹ̀ ní ìwà. Ó lójú mi, ó fẹ́ fi ẹ̀mí mi kọ́ lúrúkúrúmuṣu. Á fẹ́ ẹ̀mí mi kọ́ lúrúkúrúmuṣu. Kábẹ́tìrì.
Ẹ wo mọ́mí, I am totally disappointed in Fọláwẹ̀. Kí ló tí Fọláwẹ̀ máa yẹ̀yẹ́ àwọn òbí mi tó dọ̀tí àwọn òbí mi báyẹn náà?
Alex, are you supposed to say this right now? Níṣẹ́ ló yẹ kó má bá mi bẹ̀ mọ́mí now. Don't say that. Ẹ má bínú, ẹ má bínú.
Alex, tó o bá ṣọ́ máa lè. Wọlé sí mọ́tò yìí sí.
Ẹ má ṣe bẹ́ẹ̀, daddy.
Àǹtí mi, ẹja máa lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má bẹ̀ kí Bímọ o.
Kí ló tún kù tójú àgbẹ̀? Alex, enter into the car.
Mo dẹ̀ ń gbìyànjú, Ọlọ́run á jẹ́ ọgbọ́n.
Yèsí ẹyẹ gbọ́ ọyìn nínú ẹ̀gọ́ kò dúdú, ọyìn nínú ẹ̀ ní ẹ̀kọ́ funfun ti jáde, ẹ̀kọ́ pupa ló jáde nínú kòkò pupa rí.
Ha, mo dáràn. Ok, ẹ má bínú. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀, mummy. Alex, Alex. Ha, ọmọ yìí ti embarrass mi, ọmọ yìí ti embarrass mi.
Fọláwẹ́ got me singing. Fọláwẹ́ ò sì rọra ṣe. Fọláwẹ́ ò sì rọra ṣe. Ilẹ̀ obìnrin.
Káàtì ọ̀sán ojú rẹ̀ fọ́ ni, ṣojú rẹ̀ fọ́ àgbọ̀ àrìnà ọ̀fẹ́ pa mí ni, ó ní yéye súlẹ̀ ni.
Irú sọdá òṣìwò lẹ sọdá yẹn sí? Ṣé fi aṣọ òfì tẹ dé sórí yẹn, ṣé fi bojú yìí ni? Ẹ̀yin ẹ̀ rí pé mọ́tò ń bọ̀, ṣé màmá sá fún mọ́tò, màmá sá fún èèyàn ni?
Ojú yèyé rẹ fọ́, ọ̀sán orí mẹ́sàn orí, ìyá méjèèjì lẹ́jọ́ sọ orí àjọ ní títí ìjọba ni.
Ọjọ́ fẹ́ sọ mi. Àwọn gbogbo èdè ẹnu yín ló gùn débi báyìí, bẹ́ẹ̀ ṣe dúró síbẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ gùn débi
báyìí. Ọ̀yá fẹ́ pa mí, ó dà ya pa mí.
Ó ṣe ẹ̀dá ẹ fẹ́ kú de
pa mí. Ọ̀yá ya pa mí.
Nice one. Ẹ wọ máa ṣẹ̀ṣẹ̀ wá gba yín dáadáa lẹ́gbẹ̀ẹ́ ẹ̀mọ̀ kankan. Àwọn ọ̀run máa gba yín lálejò ó sì.
Ẹ pa mí. Olórí burúkú, yèyé ẹnu apá. Yèyé ẹnu apá, olórí burúkú. Kọ́bá máa yé, kọ́bá máa yẹ orí ẹ̀ pé méjì.
Ẹ dúró,
Olórí burúkú, olórí burúkú báyìí, olórí burúkú báyìí. Ṣàgbà igi náà gbé ẹ.
Èmi ò bá ìyá wèrè ní ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àjèrè.
Ṣe bẹ́ẹ̀ ìyá wèrè ní.
Ọ̀rọ̀ àjèrè.
Ìyá yín.
Ọ̀rọ̀ àjèrè.
Ìyá tí yín náà.
Yèyé.
Ìyá tí yín náà. Ìyá tí yín náà. Ẹ̀yẹ wọ́n ti bẹ̀ sí ìbáyìí Ìyá òṣì.
bẹ́ẹ̀ ìlú kọ̀ọ̀kan níbí bẹ́ẹ̀. Fúẹ̀.
Ẹ kó ṣùjọ.
Ẹ là yọ.
Ká yẹ yín náà.
Ẹ là yọ. Olórí burúkú.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀.
Ọtọ̀ òsì. Sọ́kọ́ rèé. Ọ̀rọ̀ àjèrè.
Ẹ̀yẹ dúró bẹ́ẹ̀.
Ọlọ́lẹ̀ gbọ́.
Ẹ dúró bẹ́ẹ̀ kó ṣùjà sí.
Olórí burúkú.
Ẹ kó ṣùjà sí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Olórí burúkú báyìí ọ̀rọ̀ àjèrè. Ọmọ olórí burúkú ni ẹnì. Ẹ dẹ̀ sún àṣẹ. Ẹ yẹ súlẹ̀ mi o. Ẹ súlẹ̀ mi àti.
Torí Ọlọ́run, ọmọ náà má bàjẹ́ o.
Ẹ ṣe yóò bàjẹ́ nìkan, ó gàn, ó tún fẹ́ràn rárá.
Ọmọ náà ò fi mọ́tò gbà yín sá.
Bùsùlì, wàá wá ìyàwó tiẹ̀ síta. Ẹ súlẹ̀ mi nù àgbẹ̀ á. Kó bá jẹ́ yé mi ni yẹyẹ. Ẹ súlẹ̀ mi o, wàá wá ìyàwó tiẹ̀ kó lórí burúkú kórí burúkú rẹ̀ kékeré.
Nígbà tóun náà sọ máa lè ń bọ̀, ṣé wàá padà sọ́dọ̀ ẹ̀?
Uncle, mi ò ń ṣọmọ àlè. Ọmọ ọkọ ni mí.
Àfi bẹ́ẹ̀.
Ẹ má wọlé Fèmí àtẹlẹ.
Ọ ṣeun. Kó ti rí olórí burúkú, ọmọ lásán, ọmọ lásán ìkejì ajá. Ya mi bọ̀, mi bọ̀.
Look, look, look. It is very obvious that you're very gullible. To think that I will love you coming back. Ojoojúmọ́ báyìí ni mọ́mì mi máa fi ń sunkún ní pé mo mú àwọn lọ síbi tí wọ́n ti yẹ̀yẹ́ àwọn. Ìrònú ọ̀rọ̀ burúkú tó sọ fún mọ́mì mi, òun ló aggravate BP wọn tó fi ní cardiac arrest. Now you see your life. Àti gbà yẹn báyìí ni mo ti ń sọ pé èmi o, àfi tó bá jẹ́ pé ọmọ àlè ni mi ṣáá ni mi ò ní gbẹ̀san. Let me tell you something. Our meeting the other time kò ṣẹlẹ̀ coincidentally, it was orchestrated. Mo tẹ̀lé ẹ débẹ̀ ni. Gbogbo nǹkan tí mo ṣe láti gbà yẹn, I was deliberate about it because I came back to pay you in the actual coin that you served me and my family with. I came back to strip you. Wo, jẹ́ n sọ fún ẹ, owó kékeré tí àwọn olè gbà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe gbogbo nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn o. Mi ò mọ̀ bí o ti bẹ̀rẹ̀ sí ń gbà láti báyìí ń sìn, nítorí pé mo ti fa gbogbo owó tó wà nínú account ẹ̀. Ló jẹ́ kó wà rude, ló jẹ́ kó feel pé ìwọ nìkan lọ́lọ́run ṣayé fún, pé kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀. Owó tó wà lọ́wọ́ ẹ̀ ni. Tí ò bá sówó yẹn mọ́, let me see how you're going to continue to live your foolish, arrogant life. Anyways, má ṣòpò sọ pé o fẹ́ wá mi o, because bí mo ṣe wà yìí, I'm on my way to the airport. Have a good life.
What is he saying to you? Kí ló sọ? Why are you crying now? Eh? Hello? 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 Kò sí yàn bíbá yìí now. What was he saying to you? Kí ló sọ fún ẹ? Kí ló sọ fún ẹ? Ẹ Fọlá, kí ló sọ fún ẹ? Yeah! Kí ló sọ fún ẹ? What did he tell you? Yeah! Ah, mo dáràn. Ẹ ẹ yé my daughter. Ẹ.
Rubbish.
Who does that? You think you're smart? I play the game better.
Mò ń dẹ́ ẹ lóhùn, mò ń dẹ́ ẹ lóhùn. Ẹ̀yin kan fẹ́yàn kan ni, kò sẹ́ni tó fẹ́ ṣe two sum. Ó ti yẹ èèyàn kan, èèyàn kan, ó ti yẹ. Jọ̀bí gbogbo kí wàá wà lọ́wọ́ ẹ̀. Wàá lọ fi èèyàn kan sínú room kan, èèyàn kan sínú room kan. Kò sáà mọ àwọn nǹkan tẹ́mi máa ń jẹ. Ìwé ìtẹ́mi máa ń jẹ yẹn gangan lọ fi sínú room mi. Kò sí wàhálà, kò sí wàhálà lórí yẹn. Tó bá ti fún wọn sínú ilé, tán AC fún wọn ní kọ́ ọ̀dà, kọ́ wà lábẹ́ duvet, kọ́ máa rọ́dà. Ẹ kọ́ gbé duvet sórí, kọ́ máa rọ́dà, kọ́ máa pe kitchen, kọ́ pe bar, kọ́ ṣe bó ṣe wù wọ́n wá ń bọ̀. Ó yẹ ṣówó tiẹ̀, a máa ṣòwò tiẹ̀ ń sìn sìn, a máa ṣe fún ẹ̀ ń sìn sìn. Ó ti yẹ, kò sí wàhálà, wàá gbà yìí, wàá gba ọmọ ìyá mi, wàá gbà yìí.
Ha, Fìjàbí, Mọ̀kánákì, ha, àṣàyè tó tóbi eléyìí ń bẹ lẹ́kọ̀ọ́, ó yẹ ń ṣépè fún yín ni tẹ́ẹ̀mọ̀ dé mi mọ́lé.
Mélòó ló ti rí? Ayé mélòó ló ti jẹ tó ti ń sọ̀rọ̀? Àmọ́ ayé tí Makanaki àti Ìlòkó ti gbé mi jẹ. Wọ́n ti gbé mi tàbáyé, wọ́n ti gbé mi lọ far nínú ayé jíjẹ.
Wọ́n ti gbé e débẹ̀.
Confirm.
Hey guys, what's the caboose? Ẹrù rè.
Ògùrọ̀ rè.
Ọmọ tuntun. Hey guys, Ẹ lè mọ sórí lè kò sí ká wá bí báyìí ká má bà even kan tá a bá wá bí wọ́n máa ń fi special ti wálẹ̀ every day.
Ògùrọ̀.
A sì lẹ́sìrà bí two bẹ́ẹ̀ o.
Bàbá lẹ́kọ̀ọ́ ọmọ rere ògùrọ̀ yìí rè.
Ẹ jọ kí lẹ pè.
Ògùrọ̀ ni.
Ọlọ́run má jẹ́ kéṣù ò ṣe wá o. Ṣé bí bàbá ní amọ́ mu ẹ̀mu èwo leléyìí?
Sẹ́mu eléyìí ògùrọ̀ ni. Ìlú à ń ṣògùrọ̀ lásán, ògùrọ̀ Èkó ni. Bàbá dé Ìbàdàn, sábà ti débẹ̀ àti gbádùn.
Fìjàbí gbà mí, èwo ní tí ń jẹ́ ògùrọ̀ Èkó?
O ògùrọ̀ òkè leléyìí o, má máa dá bàbá mi lò, bàbá mi ọkọ̀ máa ń gbáyà wá sókè ni o, kò sí nǹkan tó lè ṣe fún wa, ògùrọ̀ lásán leléyìí.
Ẹ àdá gọ́gọ́.
Wọ́n wà ní ògùrọ̀ Èkó.
Ògùrọ̀ Èkó.
Ògùrọ̀ Èkó dà.
Gbogbo ẹnu mi tí mo fi mọ́ sọ̀rọ̀ èdè yìí.
Ó bá bẹ́ẹ̀ fọ́ kúrò.
Yóò fọ́ kúrò.
Ó máa pè dé ẹnu ẹ̀.
Mi dẹ̀ ti wéko.
Oníṣègùn ọmọ rere. Ó sáré bẹ́ẹ̀ fọ́ dànù. Ó yá ní pọ̀mọ́ lè gbé pọ̀mọ́ sí, gbé pọ̀mọ́ sí, gbé pọ̀mọ́ sí. Ó yá sọ pé mi jẹ̀jẹ̀ dé kò.
Mi ṣiṣi dínkù.
Bẹ́ẹ̀ kọ́ ti gẹ̀dẹ̀ ó yìí máa bọ̀. Ní mo dẹ̀ ti wà lẹ́kọ̀ọ́. Àwọn
Mọ̀nà kó padà o. Má ṣe dẹja o, má ṣe dẹja láyé, má ṣe dẹja o, ọmọ ọgbọ́n. Má ṣe dẹja o, má ṣe dẹja láyé, má ṣe dẹja ọmọ ọgbọ́n o. Fìjàbí Makanaki dòkó, ẹ̀wọ̀n pàrà tí wọ́n ń dá dòkó. Látàkẹ́ látòkò, Fìjàbí lẹ́nu dókòkò. Okòkò Michael tọ́ba bọ̀ kókákó. Ìlú tamu báyìí kọ́lé yan máa mú kókákó. Fìjàbí lóde, ó fàṣẹ kí níyàn fún wọn lóde ayé o. Ẹja, ẹja, ẹja ń lọ.
Ẹ sọ nǹkan kan fún mi, ẹ kàn ní mọ́ lọ náà ni. Mo ti rò pé ẹ gbé mi débẹ̀ tán pátápátá, àfi bẹ́ẹ̀ ti sọ pé kí n mọ́ lọ.
Mọ̀jàlá, wọ́n bá sun pápá lóko, mọ̀jàlá sì délé ròyìn. Arábìnrin, máa lọ. Ẹbí wọn náà mọ̀ pé wọn ò fèrè ṣíṣe, wọn ò fi ṣeré, àmọ́ gbogbo nǹkan lásìkò tiẹ̀. Máa lọ.
Ọ̀rọ̀ Mi bá tiẹ̀ lọ náà, ẹ tiẹ̀ sọ tó ṣẹlẹ̀ fún mi.
Wọ́n kì í sí ọ. Irọ́, wọ́n ní ọ̀fun fura, ọ̀yẹ̀ yẹra wò, bára ṣe ń folè bẹ́ẹ̀ ló ń folóhun. Wọ́n jiyàn.
Tí mo ti rò bá gbé mi débẹ̀ náà, mọ́ lọ náà ni.
Wọ́n jiyàn.
Mo fi tọ́lúwa rẹ̀ lẹ́nu wò tó wà ní kínní.
Aburú kankan ò ní mi ṣe. Ara pápá ńlá bẹ́tú, ibi gìjàgìjàgìjà ibẹ̀ làbẹ́tù. Mò ń bọ̀. Ara fún mi, ara fún mi náà, ìgbà ayé ló ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ yìí.
Nǹkan ṣẹlẹ̀ ni tó bá sun pápá lóko mọ̀jàlá ni mọ̀mọ̀ tí délé ròyìn. Níbo lógún ti ṣẹ̀ sára mi ni àbára ẹlòmíì ẹ̀yin tó láyé.
Ìlú tá mo bá yí kọ́lé yan máa mú kó kákó. Ìjàbí lóde, ó fẹ́ ṣe kí níyàn mú wọn lóde ayé o.
Makanaki boy, back there.
Ẹja ẹja.
Àgbẹ̀ ní ìdásọ̀jẹ̀ nílẹ̀ kárọ̀. Alùpùpù nìkan ní mọ́mọ́ tí ìdásọ̀jẹ̀ lọ́dọ̀ ìkọ̀sùn. Èkélèké èkélèké alọ́run ọmọ wọn. Ẹ̀yin tó láyé ọmọ mọ̀ padà lẹ́yìn mi. Ẹni gbégún lé mọ́sáàtì gbégún lé. Níjọ́ dá ní kí n bò sójà, níjọ́ náà ni mo bò sójà. Níjọ́ dá ní kí n bò olúbọ̀bọ̀ tí mo bọ̀ tí í ṣe bá bẹnu mọ́mọ́ tí bọ̀. Mo jẹ gbẹ́gbẹ́, mo sì dúró máa gbà wọ́n rẹ̀ bọ̀. Èmi tí mo ti ṣe lákàlàkà kọjá dòdò tí gbọ́ ọmọ ẹlẹgbẹ́ mi lọ. Kí ló dé? Aburú ayé ọ̀gbọ́dọ̀ jálù mí, gbìgbìdì ayé ọ̀gbọ́dọ̀ jálù mí, jọ̀gbọ̀dì ayé kan ò sì gbọ́dọ̀ já lórí mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀, tó bá ń kọ̀ lójú, àfọlẹ́kọ̀ọ́ ni. Àwọn ọmọ Ọlọ́run ti gbọ́dọ̀ pàdé olókun, má rẹ̀ ní olókun mọ́, máa bọ̀ wá bá mi sáwọ́. Ẹ̀múfúlẹ̀lẹ̀ o, ẹ̀múfúlẹ̀lẹ̀ o, ẹ̀múfúlẹ̀lẹ̀ tí ń gbọ́dọ̀ pàdé ọlọ́sà, má gbọ́dọ̀ mọ́ ọlọ́sà mọ́, máa bọ̀ wá bá mi sáwọ́. Ó bí kíbi táwọn ọ̀rọ̀ ọmọ mi bá wà. Ìwọ́dà!
Wọ́n ní bàbá ìgbà. Check around, check around, check around, check around. Check around.
How far? Yeah, mo dáràn. Oyún. Ta ló ní?
Bọ̀bọ̀ olè yẹn ni last person tó súnmọ́ mi.
Kí ló ń sọ? Alex ńkọ́?
Bobby, Alex ò súnmọ́ mi láti pátá tí pátá wá. Kókó máa ń bá mi ṣeré ní kò fọwọ́ kàn mí rí.
Ìwọ ọmọ yìí, àfìgbà tó dẹ́jà pọ̀.
Fọláwẹ̀, èyí tó ń ṣe yìí kù díẹ̀ káàtó. Ìfà kìí ṣe pé kù díẹ̀ káàtó, kò dáa rárá ni, kò tiẹ̀ dáa rárá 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 ni. Ah, Fọláwẹ̀, ó bínú títí ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí ìyá ọkọ ẹ̀. Ah, ah, kò dáa o, kò dáa o. Ìwọ gbàgbé wípé oró lana, ìwọ gbàgbé pé ìyá ọkọ ẹni ìyá ẹni náà ni. Bẹ́ẹ̀ ni, torí pé ìyá tó lè bí ọkọ tí wọ́n fẹ́, òye ìyá ẹ̀ náà ni. Bàbá ọkọ ẹni bàbá ẹni ni, vice versa. Bẹ́ẹ̀ náà ni lọ́kùnrin náà.
Dádì, ó sú mi, ó tójú sú mi, tí bá lójú ògbà mi ti rọ ọmọ pa. Mi ò mọ ibi tí Fọlá ti rí ìwà pálapàla tó wù yẹn.
Ìyá yẹn ò kì í ṣe ìyá ọkọ tèmi o, wọn dẹ̀ kì í ṣe ìyá mi, ìyá jẹ yẹn.
Will you keep quiet? Will you keep quiet?
Ẹ̀rí ṣẹ́rí ṣẹ́rí tẹ́ máa tà ń bá wí tẹ́ bó ṣe ń gbọ̀nsẹ̀. Listen to me, Fọláwẹ̀, màá sọ fún ẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ń fẹ́, o ní láti farabalẹ̀ dáadáa, fi ọkùnrin ṣakọ níbà, fọkùnrin ṣakọ níwọ̀n. Fọláwẹ̀, fi ọkùnrin ṣakọ níwọ̀n bá ọ, máa rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, máa rántí ọjọ́ orí ẹ, máa rántí ibi tó ń lọ, kí ọ̀rọ̀ ẹ kó má lọ dàbí ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́, orí gbajúmọ̀ kò wọ̀, ẹyẹ kan lásán lásán kan ló máa fi jẹ.
Dádì, ibi tẹ́ ẹ̀ sọ dé, Ó yé mi.
Ah, no ma.
Àmọ́ ǹjẹ́ eré ọmọbìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ọ̀rọ̀ kì í yé òun bọ̀rọ̀ tiẹ̀. Ẹ bá mi láàyè, ẹ bá mi sọ fún kó má lọ sọ pé wàhálà ìyá òun ti pọ̀ jù.
Now, Fọláwẹ̀, as the pastor, as your father, because ìwọ náà ṣá mọ̀ pé mo ní àwọn ẹgbẹ́ ni mo bí, so bàbá ni mo tún jẹ́ fún ẹ. So ọ̀rọ̀ bàbá sọ́mọ ni mò ń sọ fún ẹ yìí, kó o kíyèsára, kó o kíyèsára, kọ́rọ̀ ẹ kó má bàa di wípé ọkùnrin kan tí ò tó ẹ rárá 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 ló máa wá jẹ́ bàbá fọmọ ẹ.
Ọkùnrin tí ò tó mi á jẹ́ bàbá ọmọ mi?
Yes.
Ibo ló ti fẹ́ rí mi tó fẹ́ fẹ́ mi débi tó jẹ́ pé ó máa jẹ́ bàbá ọmọ mi with my level of exposure?
Is that what we are talking about?
Mummy mi, kò possible.
Jesus.
Ọkùnrin kan tí kò tó mi, ṣé tọkùnrin kan bá kọnu sí mi sí mi ní wo ìrìn sí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, gbogbo qualities mi tí mo fẹ́ bóyá ó wà lára ẹ̀, á wá kọnu sí mi. Ṣé ìgbọ̀n mi ni kò bá lẹ́rù ni àbí?
I said it's okay, we are in the church.
Jesus. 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 Olúwa fọwọ́ tọ́ ẹ.
Àmín.
Olúwa fọwọ́ tọ́ ẹ.
Àmín.
Anyway, àwa náà ò ní fi ẹ́ lẹ̀bẹ̀. A máa kún fún àdúrà àti àwẹ̀ fún ẹ. Now, kókó bẹ̀ wá ni wípé mọ́mí Fọláwẹ̀.
Sir.
Tí Fọláwẹ̀ bá lóyún, anyhow anyhow, kò gbọdọ̀ ṣẹ́yún o.
Ah.
Ó léwu o.
Ah.
Ó léwu o, kò gbọdọ̀ ṣẹ́yún o.
Ọlọ́run mà ní jẹ́ ń dá.
Fọláwẹ̀, are you with me? Hey, o gbọdọ̀ try ẹ o.
Ah.
So tó bá ti wá bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run Olódùmarè ayérayé, ọba ìyanu o, òyígíyigì, ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba tí ayérayé àìnípẹ̀kun.
Ṣé ẹyẹ lásán tí wàá fi ọsàn yìí mu báyìí? Ah! Tí bá ń bá ẹ sọ, tí bá rán ẹ létí ọ̀rọ̀ pásítọ̀, wàá ní kí n mẹ́nu kúrò ńbẹ̀ pé superstition lásán ni. Nígbà tí Gbóyèga tó pàdé ẹ̀ tẹ́ pàdé ara yín, mo ní kó farabalẹ̀ kẹ́ fẹ́ra yín, kọ̀rọ̀ burúkú má bàa ṣẹ́ mọ́ ẹ lára. Àfìgbà tó jẹ́ kí àparí inú ẹ̀ kó bá tòde ẹ jẹ́. Gbà mí ọmọ yìí, níbo ló fẹ́ wá olè lọ? Kí ló fẹ́ sọ fọ́mọ ẹ̀ tó bá ti dàgbà? Báwo ló ṣe fẹ́ fi ẹnu ẹ̀ sọ fún wípé olè ní bàbá ẹ̀? Ah, òǹkè ẹ̀yin ò kì í ṣọjọ́ ẹkún ẹ o. No, èmi ò ń ṣọjọ́ ẹkún ẹ, ó dọjọ́ ọ̀la tí wàá sun ẹkún yẹn gidigidi. Sórí bí tó bá yàrá ìdè, tó bá yẹ pé ńgbà tí mo ti ń bá ẹ sọ pé kò farabalẹ̀ kí wà tí Gbóyèga kẹfẹ́ ara yín jọ, ọ̀nà dà tí Alex fẹ́ fi ráyè padà wá débi tó máa ti gbẹ̀san lára ẹ. Sórí bí tó bá yàrá ìdè, ọwọ́ mi ò sí mbẹ̀. You called this upon yourself. So kò yá máa rán. Ayé mi ti bàjẹ́ o.
Ọ̀rọ̀ yìí gbẹnu tán o.
Fìjàbí, mo sọ fún lámilámi kó sọ mi lákọ́ mọ̀ bá lámi aró. Mo sọ fún jejòjejò kó sọ ejò jẹ kó mọ̀ bá jejò àgbàdo. Níjọ́ tí jejòjejò bá jejò àgbàdo,
Níjọ́ náà yóò dẹ́kun ejò ní jíjẹ. Nǹkan máa ń sọ rèé o. Wọn látàkóró kan lè mọ́ mọ́ tiẹ̀ wọ̀. Èmi mi mú wọ̀wọ̀, mo mú ọwọ́ nú àdó. Mo sì kì ọ́ nílò. Onífàárẹ̀ ìṣèfà ògùn dágbèdé olórí olè nípa òní rárá. Iṣẹ́ tó fẹ́ ṣe náà nù. Ó sì yẹ kémi náà gbé yẹ̀wò wọn yẹ̀wò. Mo gbágbára lé ọ lọ. Ọwọ́ amójú ògbó ọlọ́rẹ́ fi ń tẹ̀lé báṣubàṣu. Òun gbóná wá dàjọ́ mi lórí. Wọ́n sì tàtàrà rẹ̀, wọ́n gbèrú mi látẹ̀yìn. Ṣéwé ni wọ́n sọ pé kò jẹ́ mi? Àbígbò ni wọ́n sọ pé wọn ò máa wà? Ìyá mi ọ̀rẹ́rẹ́ gbogbo lùkúrẹ́ o. Àwọn tán ti sẹ́fà kí n tó sẹ́fà, àwọn tó ti wégbò kí n tó wégbò, àwọn tó kọ́ mi ní dídá fá tí mo mọ fádà, àwọn náà dúró yìí. Lójú wọn náà sì ni wọ́n fi fọmọ dá lóró. Sọ yẹ kí ìbọn ràn wọ ìbọn. Ìbọn. Ebi wọ́n mọ orúkọ tí wọ́n ń pè ìbọn, póró onú lorúkọ tí wọ́n ń pè ìbọn. Òkùrù pàjìkà lorúkọ tí wọ́n ń pè ẹ̀tù. Òṣùmọ̀gbá yingin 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 yingin, ó ń lọjà táwọn ẹlẹ́yẹ ń ná lójú ọ̀run. Fìjàbí. Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé. Ó ti wá padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Nǹkan tó sì máa ń báyàn ló jẹ́ jù ní kí mọ̀jẹ̀sín ó tó jùwé rẹ̀ kó lọ sọ́run alákejì. Ìsìlájú mi lẹ̀ wọ́n gbèrú mi látẹ̀yìn. Ọ̀rọ̀ mi gbẹnu tán, ó sì tún látán bọ́gí. Ọ̀rọ̀ mi látán bọ́gí. Lúbúlúbú ojú ọlọ, lúbúlúbú ojú ọlọ. Ṣé wọ́n sọ pé wọ́n jọ́ lọ lọ ni? Àbí lúbúlúbú ló fẹ́ dànù? Wọ́n bá tiẹ̀ jọ́ lọ lọ, bí wọ́n gbè bí ó yẹ kí n gbọ́ lọ bí. Ìyá mi ọ̀nẹ́rẹ́ gbogbo lòkú. Ntọ́sẹ̀lẹ̀ yìí ṣẹjọ́ yín. Ẹ bẹ́ẹ̀ kọ́ mi ní fámọ́mọ́fá. Ẹ̀yin lẹ́sìn kọ́ mi lódù mo mọ̀dù. Ẹ kọ́ mi ní sámùsámù mo mẹ́ràn jẹ bí ọmọdé. Ẹ bẹ́ẹ̀ kì mí lọ pé mọ́ ṣe fún mi ni mo ṣagídí tí mo dẹ́jà. Ọwọ́ á dàjọ́ mi lójú. Omi gbóná dàjọ́ mi lẹ́sẹ̀, ó tún dàjọ́ mi lórí. Bàtà ti wá jákun ọ̀rọ̀ dí kalẹ̀. Mo wá mówó ara mi, mo fẹ́ fi sìnkú ọmọ mi. Akọ́gi ò gbọ́dọ̀ sóje. Àmọ́ bọ́ bá ń táyé wá mọ́ yàdọ̀ mi mọ́ o, mo kábàámọ̀ pé mo bí ọlọ́mọ.
MSP on the mix, baby.
Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Má ṣe dẹja o, má ṣe dẹja láyé, má ṣe dẹja o, ọmọ ọgbọ́n, má ṣe dẹja o, má ṣe dẹja láyé, má ṣe dẹja ọmọ ọgbọ́n o. Fìjàbí Makanaki lóko, ẹ̀wọ̀n para tí wọ́n ń da lóko, látàkẹ́ látòkò, fìjàbí lẹ́nu dókòkò, òkòkò Michael tọ́ba bọ̀ kókákó, ìlú tamuba yìí kọ́lé yan máa mú kókákó, fìjàbí lóde, ó fẹ́ jẹ́ kí níyàn fún wọn lóde ayé o. Ẹja, ẹja, ẹja ń lọ. Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Ẹni tí kò bá mọ̀nà kó padà o. Má ṣe dẹja o, má ṣe dẹja láyé, má ṣe dẹja o, ọmọ ọgbọ́n, má ṣe dẹja o, má ṣe dẹja láyé,